العالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكهم ونهج منهجه إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ ọ̀kẹ́ àti gẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run àtúrẹ́ àjẹjẹ tán rẹ̀ kó máa mú bá Ànábì Muhammad àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀. Àbọ̀sẹ́kù ọ̀rẹ́ àsálàtù Ọlọ́run kárí gbogbo wa ní àpapọ̀. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a kí yín kú òǹgbẹ, ẹ kú iṣẹ́ ládàá, ẹ kú iṣẹ́ ládàá. Ọlọ́run kó jẹ́ ká bá níbi tó lérè. Ọlọ́run kí ó sì jẹ́ kí ó gbà lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ìbádà albọ́kọ̀lá yẹn Ànábì Muhammad. Àtọrọ gáfárà nípa pé ní 8:20 Nigerian time òun ni a fi program sí, àmọ́ ìdíwọ́ kan sí kejì kò jẹ́ kí ó lè wáyé ní 8:20. A tún late fún bíi 20-25 minutes. Àtọrọ gáfárà. Lénìí, gẹ́gẹ́ bí update tí a sọ nípa nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, a fẹ́ sọ̀rọ̀ lórí zakatul fitri, Eidul Fitr. Kí la ń pè ní zakatul fitri? Then Eidul Fitri, kí la ń pè bẹ́ẹ̀? Then ìgbà wo gan la fẹ́ sọdún ààwẹ̀ tí a wà nínú rẹ̀ yìí? Ó jẹ́ nǹkan mẹ́ta tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ní kúkúrú, ọdún tí Ọlọ́run ṣe àwẹ̀ ní ọ̀ranyàn, ó jẹ́ ọdún kejì tí Ànábì ṣe hijira lọ sí Medina. Owó aláṣẹ mọ̀ wípé ọdún 10 lànábì ṣe ní Medina, ọdún 10 lànábì ṣe ní Medina, ọdún 13 ló ṣe ní Mecca, making 23. Tá a bá fi kún 40 years sí age ẹ̀, ó jẹ́ 63 years. Ó jẹ́ pé 63 years ní ó lò láyé. Ọdún 10 tó wá ṣe ní Medina yìí, ọdún ẹlẹ́ẹ̀kejì tó dé Medina, òun lọ́lọ́run ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún àwa mùsùlùmí. Ọdún kejì yìí náà lọ́lọ́run ṣe zakatul fitri ní ọ̀ranyàn fún àwọn mùsùlùmí, a month ṣáájú, oṣù tó ṣáájú Ramadan tí ń jẹ́ Shaban. Inú Shaban ni Ọlọ́run ṣe lọ́lọ́run sọ̀rọ̀ àti ìbẹ̀rẹ̀ àwẹ̀ gan tọ́lọ́run ti ṣe zakatul fitri ní ọ̀ranyàn pé ẹni tó bá gbàwẹ̀, ẹni tó bá gbà àti gbàwẹ̀, ẹni tó bá gbàwẹ̀ kó ní nǹkan kan tí ó máa fi gbogbo ìsọkúsọ, ìrìnkúrìn, ìwòkúwò nínú Ramadan, tí ó máa fi dùn àwọn aláìní tálákà nínú, tí ó máa fi jẹ́ àfọ̀mọ́ fún àwẹ̀ ìsọkúsọ, ìwòkúwò tó bá ṣẹlẹ̀ fún nínú Ramadan. Àánú Ọlọ́run bá fi eléyìí ṣe fún wa. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Mo fẹ́ kí ẹ á gbọ́ àwọn nǹkan kan yé lálẹ́ ìtorí pé ní àwọn kan ti fẹ́, wọ́n ti ń try láti lè distort, láti lè da ojú ìtàn rú, àti láti lè pín mùsùlùmí yẹlẹyẹlẹ, àti láti lè kó nǹkan tí èsà rẹ̀ sọ́kàn àwa mùsùlùmí. Mo á fẹ́ ká yanjú ẹ̀ díẹ̀ ká tó bọ́ sínú ọ̀rọ̀ yìí, ní ọ̀rọ̀ yẹn ó fi wúlò, ní ó fi já sí pé ní àwa gẹ́gẹ́ bí ọ́fíìsì tí mo wà, the Grand Mufti of Yorùbá Land, ní tó bá ní ṣe pẹ̀lú ìdájọ́ ẹ̀sìn, ibì kan sì ni àwọn bàbá tí wọ́n dá rábìtà yìí kalẹ̀, wọ́n ti ń jẹ́ àáfàá síwájú kan tó dá rábìtà yìí kalẹ̀. Wọ́n dẹ̀ dá rábìtà kalẹ̀ ní 1964. Ẹ wò gbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn àáfàá ti ń jẹ́ àáfàá láti 18 àbí 17th century ní àwọn mùsùlùmí àáfàá ti wà ní apá ní South West Nàìjíríà. Wọ́n wá ti ní àwọn ìlànà tí wọ́n ń tẹ̀lé, wọ́n sì ti ní àwọn ojú ọ̀nà tí wọ́n máa ń gbà ṣe nǹkan títí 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 tá fi bírú àwa yìí, táà náà tún wá fi kọ́ gbogbo rẹ̀, tá a fi kọ́sì sí wọn, tá a fi gba ìlànà wọn. Àwọn kankan bẹ tó yẹ pé ní àwọn mùsùlùmí ṣẹ̀ṣẹ̀, àwọn mùsùlùmí tòsí dẹ̀ndẹ̀lẹ̀ tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí wọn ní, àbẹ́lómi ṣẹ̀ṣẹ̀ ń ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí ni, àbẹ́lòmíín ṣẹ̀ṣẹ̀ ń fara sẹ́sìn ni. Àwọn kankan bẹ tí ò yé wọn tán ti da nǹkan rú, wọ́n ti distort history àti legacy àwọn nǹkan tí a bá lọ́wọ́ àwọn bàbá bàbá, wọ́n ti rubbish ẹ̀.
Mo ní láti fẹnu kàn kó tó di pé mo lọ sínú àwọn kinní wọ̀nyí. Ní mùsùlùmí ayé, ní Islam, ní ìtí ò dàrú, ìpele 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 ní ìjọsìn wa títí tó fi di àsìkò tá a wà yìí. Ìgbà tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tí ó ń jẹ́ tí ó ń jíṣẹ́ tọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní rán níṣẹ́, gbogbo alamọ̀ yìí pé ní ànábì ò ní ànábì kan wájú, kò ní ẹnìkan tí ó máa guide ẹ̀. Ọlọ́run ní guide ànábì. So mùsùlùmí ń gbà náà lọ́hùn, wọn ò nídìí ẹnìkankan ju ta ni lọ, ju ànábì Muhammad lọ.
Sallallahu alaihi wasallam.
Wọn ò nídìí ẹnìkankan ju ta ni lọ, ju ànábì lọ. Ànábì ní wọ́n ń guide, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. So gbogbo mùsùlùmí ń gbà náà, àwọn sàhábà ń gbà náà, ẹni tí wọ́n focus lé lórí òun lànábì. Bó ti ń gbà tí ànábì lọ, ànábì sallallahu alaihi wasallam ó sọ fún ọ ní aleikum bi sunnati, ó dọwọ́ yín o, ìlànà ìṣe mi tí mo bá ṣe, ẹ̀yin mùsùlùmí ẹ tẹ̀lé, wa sunnatu ulafai ar-rashidin, ẹ sì tẹ̀lé ìlànà ìṣe àwọn tí wọ́n bá jẹ́ àwọn khalifa mi, àwọn tó fẹ́ rólé nígbà tí ìbá sí ń bẹ̀ mọ́. Sẹ́yìn pé ó ti fún wa ní àǹfààní láti yí pé ní gbogbo ìṣe àti àṣà àwọn khalifa yìí, a lè ṣe, a lè kọ́pì rẹ̀. So nígbà táwọn ibi wa kú láyé tán, ó wá ti yí pé láwọn companions, àwọn ló kù táwọn mùsùlùmí ń wojú, torí pé ní àwọn ni wọ́n bá nàbì lògbà náà, bá nàbì ṣe. Nígbà táwọn companion yìí náà tún wá sí mọ́, ó wá ku àwọn tí ó bá àwọn companion lògbà. Mo rò pé ají mọ́mọ́ ẹ get mi.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ó kó àkó àwọn tábì, àwọn là ń pè ní tábì, àwọn tábì hàn, àwọn tó tẹ̀lé àwọn companion, àwọn ní tábì. So ó wá ku àwọn tó tún tẹ̀lé àwọn tó tẹ̀lé àwọn tábì. Sẹ́yìn pé ó ti di ìpele ẹlẹ́ẹ̀kẹrin, kò tí kò sànàbì láyé mọ́ ńgbà náà nìyẹn. So ìyẹn ló wá mú kọjá sí pé ní gbogbo àwọn ẹ̀sìn táwọn bá ṣe lànàbì sallallahu alaihi wasallam
Sallallahu alaihi wasallam.
Ó ní khairul qurun, èyí tí fi ń dára jù nínú àwọn centuries, ó ní kọ́rí ní century mi, èmi ànábì tí mo wà ń bẹ̀ yìí, 100 ọdún tànábì tí ànábì kú ní 10 after Hijra, right? So 90 years sí tẹ́ bá fi kún 10 tànábì lò ní Medina, ó ti di how many years ní ẹ? Making 100 years.
100 years.
Making a century. So àwọn tó wá sẹ̀mí nínú àwọn 100 years yìí láti rí àwọn sahaba tí wọ́n sẹ̀mí nínú àwọn 100 years yìí, àti rí àwọn sahaba tó sẹ̀mí tó bá nàbí ló gbà tani tí ọ̀gá wọn ò sí láyé mọ́, tó wá kó àwọn. Ó tún ànábì wọn sọ pé ní àti 100 years tó tẹ̀lé, nínú 100 years tó tẹ̀lé, making 200 years, a rí àwọn imams ní àwọn imams dìde, àwọn school of thought ni wọ́n dìde. The first and àkọ́kọ́ school of thought, òun náà ni Abu Hanifa. Abu Hanifa ni the first school of thought nínú Islam, pé èyàn kọ́kọ́ jẹ́ ìmáàmù àgbà tí ó wò tí ó báyìí ni ẹ jẹ́ ká bá nàbí ṣe ohun tó ń gbọ́yé pẹ̀lú ọ̀dọ̀ àwọn sàhábà tó ń ti kẹ́kọ̀ọ́, ọ̀dọ̀ àwọn tábì tó ń ti kẹ́kọ̀ọ́, òun lélẹ́yìí, Abu Hanifa ni. Lẹ́yìn náà la wá ní Máàlìkì, tí Máàlìkì ti ẹ̀ pọ̀ lápọ̀jù, torí pé ní ìyẹn ìmáàmù Máàlìkì àkọ́kọ́, Madina ni wọ́n, ọmọ Madina ni, Madina ni wọ́n bí sí, Madina ló dàgbà sí, Madina ló ti kéwú, Madina ló ti kẹ́kọ̀ọ́, Madina ló ti lu ẹ̀kọ́, Madina ló ti jẹ́ àfa, Madina náà ló kú sí. Ẹ rí pé títí ẹ yàtọ̀. Àmọ́ Abu Hanifa, àti Iraq àti ẹni Bukhari ló ti wá, Khurasan ló ti wá, kì í sọ ọmọ Madina, kì í ṣe peninsula, Arabian Peninsula rárá tọ́, láti bòmíì ló ti kẹ́kọ̀ọ́. Àwọn tó sì kọ́ lẹ́kọ̀ọ́ so ti ìyẹn ó jẹ́ méjì, kó tó wá di Shafi tó jẹ́ the third school of thought tá a mọ̀ ní Imam Shafi Idris, kó tó wá di ẹlẹ́ẹ̀kẹrin, Ambal Ahmad bono Ambali, èyí táwọn Saudi ó ní school of thought tí Saudi tí wọ́n adopt now. Nínú àwọn 200 years yìí inú wọn wà, ká tó wá sọ 100 years ẹlẹ́ẹ̀kẹta, tó fi ajá sí pé ní gbogbo ẹ̀sìn téèyàn bá fẹ́ sìn, bẹ́ẹ̀ bá fẹ́ tú Alukur'an eléyìí, Wà principles ni téèyàn gbọ́dọ̀, gbogbo bí mùsùlùmí bá kéré, a gbọ́dọ̀ kọ́ ni wọn ò fi ní distort history mọ́ lọ́wọ́. Ànábì ti jámọ̀ yìí pé ní sallallahu alaihi wasallam pé ní àwọn tó lóore jù nínú àwọn àlòmọ̀, àwọn mùsùlùmí tí wọ́n ṣẹ̀mí within the first 300 years. Ṣe ẹ Gẹ̀ẹ́sì mi?
Àgbọ́yé, bàbá.
Àwọn mùsùlùmí tí wọ́n ṣẹ̀mí within 300, within three centuries, àwọn náà lóore jù, àwọn náà gbọ́ Ìsìláàmù yé jù, àwọn ni wọ́n gbọ́ Àlùkùránì yé jù, àwọn ni wọ́n gbọ́ àdíìsì ní ọ̀rọ̀ àdíìsì yé wọn jù. Àwọn tó ṣẹ̀mí ní within 300 years yìí ni. Téèyàn bá fẹ́ tú àyà kan nínú Alukur'an, tẹ́ ẹ bá fẹ́ tú àyà ẹyọ kan nínú Alukur'an, ẹ máa wá béèrè lọ́wọ́ gbogbo ẹni tó fẹ́ tú àyà wípé ní àgbọ́yé èwo nínú àwọn tó ṣẹ̀mí nínú 300 years wo ló tú bó o ṣe tú yìí? Mo rò pé ti gbọ́ mi.
Àgbọ́yé, bàbá.
Ṣe mọ̀ pé kí n má ṣẹ̀mí, kéèyàn má ṣẹ̀mí ní within 300 years, kó ṣẹ̀mí ní after be like 500, 600 years, kó lóun fẹ́ mú, òun fẹ́ wo tí àwọn 300 years yẹn bá ṣe ṣẹ̀sìn, òun fẹ́ wò. Kí ló fẹ́ ṣe yẹn? Ó fẹ́ distort, ó fẹ́ cause confusion nínú Islam, ó fẹ́ distort, ó fẹ́ gbógun ti ìtànàbì sallallahu alaihi wasallam tó sọ kalẹ̀ ìpè àwọn tó lóore jù làwọn tó sẹ̀mí ní 300 years o, ìtàn bá ṣe, èmi ni mo ṣe o. Now, àwọn Nábì sallallahu alaihi wasallam ó ti wá ṣàlàyé ẹ̀ fún wa, ó ti já mọ̀ yìí pé ní àwọn wọ̀nyí, àwọn ni wọ́n kọ́ gbogbo ayé àwọn tó wá ṣẹ́kù ní 200 years yìí, àwọn náà wá kọ́ gbogbo ayé lẹ́sìn, àwọn náà kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́. But lẹ́ni ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ mọ́. Muslims all over the world, látìgbà tí ànábì ti kúrò láyé, tí problem ti ṣẹlẹ̀, kì í ṣe àsìkò yìí kọ́ la lè máa tọwọ́ bọ̀ àwọn problem. Problem ṣẹlẹ̀ lẹ́yìn ikú ànábì, kò dẹ̀ sí gbogbo ẹ̀yìn tó bá tóbi tó bá kúrò láyé, wàhálà ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ìyẹn ò yẹ ṣe, it is natural. But problem ṣẹlẹ̀, Ọlọ́run tún padà bá wọn yanjú gbogbo ẹ̀. A ti wá ní mùsùlùmí ti wá pín sí méjì láyé. Àwọn àáfàá ti wá pín mùsùlùmí sí méjì láyé. Kìí ṣe Ọlọ́run ló pín mùsùlùmí o, kìí ṣànábì ló pín mùsùlùmí o. Ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló wá pín gbogbo mùsùlùmí ayé sí méjì. Ìkan, à ń pè wọ́n ní Sunni Muslims, ìpín kan nù. Ìkejì, à ń pè wọ́n ní Shia Muslims. Ló bá sọ pé mùsùlùmí méjì tí gbogbo wọn pín sí láyé nìyẹn, Sunni àti kíni?
Shia.
Àti Shia Muslims. Àwọn Sunni yìí, wọ́n wá kó 95% nínú mùsùlùmí. 5% tó kù, Shia ló ní. Mùsùlùmí dẹ̀kẹ́ ni wọ́n. Kò sí anybody tó lè sọ fún wa yí pé láwọn Shia wọn kì í ṣe mùsùlùmí. Iran of today tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, Iran tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, Iran has been a Sunni country for close to be 900 years láti jẹ́ Sunni country. Ọba kan ló jẹ tó jẹ́ Shia tó wá force gbogbo ìlú tó fi di Shia. Wọ́n ń pè ní Ismail Asofawi. So tó mì ní pé ní kì í ṣe pé ní tí up till now wọn ẹ bá wo Iran, díẹ̀ nínú Iraq, díẹ̀ nínú kínní, díẹ̀ kéèké kéèké dédé ló fi jẹ́ pé ní wọn ò pọ̀, percent kínní, percentage wọn ò pọ̀ rárá bó ṣe wò ó lè mọ́. But nísìn tẹ wá rí ti Sunni yìí, Sunni yìí wá ní ẹ̀ka oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tó pọ̀. Sunni group yìí, wọ́n ní different groups, denominations nínú Sunni. But àmọ́ àwọn kan wà tó yẹ pé ní àwọn wo ni ó lọ pẹ̀lú Ìntànàbí wá ṣe sallallahu alaihi wasallam, ntí àwọn sahaba tí wọ́n ṣe, ntí àwọn tó tẹ̀lé àwọn sahaba tí wọ́n ṣe, àwọn 300 years àwọn ló lọ pẹ̀lú wọn, àwọn mẹ́rin náà ni. Kí ni wọ́n? Àkọ́kọ́, a máa ń pè wọ́n ní al-Asha'ira. Asha'ira yìí, òun náà wáyé, ó sẹ̀mí. Imam Abul Hasan al-Ash'ari, ó sẹ̀mí ní wọ́n bí ní within that 200 300 years yẹn náà ni wọ́n bí. Bẹ́ẹ̀ ni Abul Mansur al-Maturidi, within that 300 years náà ni. Bẹ́ẹ̀ ni àwọn Fudala'ul Hanabila, within that 300 years náà ni. Kátó wá sọ yìí pé ní Junaid tó jẹ́ tasawuf, within that 300 years náà ni. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí, àwọn ni the real Sunni group tí wọ́n ṣe gẹ́gẹ́ bá àwọn sahaba ti ṣe, tí wọ́n ṣe gẹ́gẹ́ bí anabi ti ṣe, tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àwọn tábì yìí ti ṣe. So tiẹ̀ now, téèyàn bá wá lòun jẹ́ Sunni, school of thought mẹ́rin, school of thought pọ̀ rẹpẹtẹ, àmọ́ àwọn school of thought mẹ́rin òun ló dominate gbogbo mùsùlùmí ayé. The first school of thought, òun náà ni Abu Hanifa. The second one, òun náà ni Maliki. The third one, òun náà ni Shafi'i. The fourth one, òun náà ni Hanbali. If anybody nínú mùsùlùmí láyé lẹ́ni, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé ní ó ní alùsùnà lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pera wọn ní alùsùnà lẹ́ni tó yẹ pé ní in the real sense of it, they were not alùsùnà, they were not real alùsùnà. Yes, gbogbo wa mùsùlùmí ni wa, but àmọ́ àwọn òun náà ń ṣe bá nàbí ṣe fẹ́ ká ṣe. Bẹ́ẹ̀ ọba àwọn wo ló ń ṣe bẹ́ẹ̀ bá nàbí ṣe fẹ́ ká ṣe? Àwọn gangan la ń pè ní alùsùnà lẹ́nìí. Àwọn àfáà wa panupọ̀ lérí pé ní ìwọ tó bá jẹ́ mùsùlùmí, ó ní láti ní school of thought tó wà máa tẹ̀lé, tó pé tó o bá fẹ́ sàlùwàlá, àgbọ́yé school of thought yẹn ni wàá fi sàlùwàlá. Tó o bá fẹ́ kírun, àgbọ́yé school of thought yẹn ni wàá fi kírun. Tó o bá fẹ́ gbàwẹ̀, àgbọ́yé school of thought yẹn ni wàá fi gbàwẹ̀. Tó o bá fẹ́ ṣe hajj, àgbọ́yé school of thought yẹn ni wàá fi ṣe hajj. Ẹ gbọ́ mi, hajj mọ́mọ́?
Àgbọ́yé, bàbá.
Àwọn school of thought yìí, lórí school of thought la fẹ́ fi ṣàlàyé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ ṣàlàyé. School of thought tiwa táwa ń tẹ̀lé ní Africa, Africa as a whole, including North Africa, East Africa, West Africa. North Africa, East Africa and ibodini West Africa, òun náà ni school of thought tá à ń pè ní Maliki, school of thought Maliki. So lápèjúwe ní kí ni school of thought Maliki? Òun náà ni the second school of thought after Abu Hanifa. Madina, Maliki ni gbogbo àwọn bàbá wa ń tẹ̀lé. Ẹ jẹ́ kí n béèrè kan, bóyá Ajíṣáyì àwọn tún lè, àwọn tún jẹ́ ìṣe ẹ pé ìgbà kan tá a bá táwọn bàbá wa, tá a bá lọ mọ́sálásí, tá a bá fẹ́ kírun, mo ń sọ̀rọ̀ láti 70, gbogbo mọ́sálásí níbẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, tí ìmáàmù bá fẹ́ kírun fún wa, ṣé máa ń diwọ́ mọ́yà ni àbí máa ń dáwọ́ lẹ̀? Ẹ jẹ́ agbọ́rùn lẹ́nu bàbá.
Ah, well, ibi tí òye tí wàá mọdé tá a rí dé gbà yẹn, wọ́n máa ń dáwọ́lẹ̀ ni, wọn kì í káwọ́ mọ́ra.
Wọn kì í ka ọmọ yà.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ní Ìmáàmù Málìkì fíkìú Màlìkíyà ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo West Africa. Àmọ́ ká máa ka ọmọ yà yìí, ó dẹ̀sẹ̀ wọ́n gbé e dé nísìn, kò tí ì láti bíyá bí 85, 86, 80, 87, 88 ni nígbà táwọn tán lọ lè kéwú láwọn ìlú kan tí wọ́n dé, tó yẹ pé ọ̀tọ̀ níbi school of thought táwọn ìlú yẹn ń tẹ̀lé ni wọ́n gbé wá. Àwọn bàbá wa máa ń dáwọ́lẹ̀ ní tó bá fẹ́ kírun. Máàlìkì ni, torí Imam Máàlìkì òun ni wọ́n bí sí Madina, òun ló dàgbà Madina. Imam Máàlìkì sì sọ fún wa yìí pé wọ́n wá sọ fún wa pé náà àwọn oní Imam Máàlìkì ní Ìgbà torí pé Imam Maliki náà bá àwọn sàhábà sẹ̀ǹpẹ́ tí yẹn bá ti bá sàhábà ìsìmọ̀ lẹ́gbẹ̀ẹ́ ní pé ló bá nàbì náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí yẹn bá ti bá kan sàhábà, ó bá nàbì náà ni. So mo wá ní Imam Maliki, àmọ́ Imam Maliki tó bá sàhábà, ọmọ èké ló wà tó fi bá sàhábà, ìwọ̀nba ní ọpọlọ rẹ̀ gbé, àmọ́ ó bá tábì dáadáa àwọn tó tẹ̀lé sàhábà. Ó wá ní gbogbo ìgbà tóun fi wà ní Madina, tóun fi ń kẹ́kọ̀ọ́, tóun fi wà lọ́mọ èké, gbogbo àwọn ará Madina wọ́n máa káwọ́lẹ̀ kírun ni. Ó sì gbà yí pé ní tí ẹ bá ṣe yí pé ní wọ́n jogun rẹ̀ lọ́dọ̀ ànábì, wọn ò ní máa ṣe bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ṣàpẹ́ tẹ́ ẹ bá bá nǹkan kan lọ́wọ́ bàbá yín nísìn, nígbà tẹ́ bá wà, nígbà tẹ́ wá bá kankan lọ́wọ́ bàbá yín, ṣàpẹ́ ẹ̀yin náà máa ṣe bí bàbá yín ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín náà wàá máa sọ pé náà kọ́mọ yín máa béèrè lọ́wọ́ yín pé náà, "Daddy, why are you doing this?" Kí lè má máa sọ fún ọmọ?
Àní bá a ṣe bá lọ́wọ́ àwọn òbí wa nìyẹn.
Bá a ṣe bá lọ́wọ́ àwọn òbí wa nù.
Bẹ́ẹ̀ni.
Bí Imam Malik ṣe bá gbogbo ká máa káwọ́ lẹ̀ lọ gbogbo Madina, gbogbo àwọn àbá tó kéwú lọ́dọ̀ rẹ̀ tó sọ dàfà, wọ́n káwọ́ lẹ̀ ni. Àwọn tó jù lọ tó kéwú lọ́dọ̀ rẹ̀, àwọn tó bá tábì yìí, tó bá àwọn tó bá sàábà àtàwọn tó bá sàábà yìí. Eléyìí ti de iṣẹ́ tó yẹ pé ní wọ́n jogún látọ̀dọ̀ ara wọn, látọ̀dọ̀ àwọn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ló fi fà á táwọn ìmáàmù, ló fi fà á tó fi tí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ó jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, Imam Malik ní òun a máa sálámà tó máa ń sálámà, sálámà kan ni àwọn ará Madina, sálámà kan náà máa ń ṣe. Mo ń sọ̀rọ̀ Saudi, mo ń sọ̀rọ̀ Mọ́kà, Madina, kìí ṣe Madina ọdún 10, 20 ọdún tí mò ń sọ yìí o, kìí ṣe Madina 100 ọdún lélẹ́yìí tí mò ń sọ yìí o. Imam Malik wọ́n bí ní 93 after Hijra. 93, ẹ yọ 93 kúrò ní 1447. 93 yọ kúrò nínú 1447, how many years ni? How many years? 1300 and something. We are talking of the issue of ẹni tí wọ́n bí ní 1300 and so, tó túmọ̀ sí pé ní ajá sí pé kì í sọ̀rọ̀ 30, 40, 100, 20, 1000 years kó là ń sọ yìí. À ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ó wá wà ń bẹ̀ fa títí tó fi kú, tó fi sẹ̀mí ń bẹ̀. Òun sún so òun ló yẹ òun súnmọ́ ànábì ju, òun ló súnmọ́ ànábì ní àbáwá táyà ẹsẹ̀ ń sẹ̀mí ní almost millennium yìí. Tá lójú rẹ̀ ó tó báyìí tànábì ń ṣe inú àwa pẹ̀lú rẹ̀. So ìyẹn ọ̀kan. Imam Malik á pé tán bá tún wá kírun tán, "Assalamu alaikum," ẹyọ kan náà ni. Bẹ́ẹ̀mi ṣe bá a nù, àyíbọ̀lẹ̀ náà ṣe bá a ládùúgbò yín bẹ̀ wọ́n.
Ó jọ bẹ́ẹ̀ sà.
Sálámà kan náà ni, sálámà kan ni wọ́n máa ṣe, "Assalamu alaikum," ó ti tán. Ẹ̀ngbà tó di pé ní àwọn èèyàn ń lọ, wọ́n bọ̀, "Assalamu alaikum warahmatullah," tó bá mọ̀ pé màlìkíyà ní ọ́, sálámà kan ni, kì í ṣe sálámà méjì. Níjọ́ wọn àná nílẹ̀ Yorùbá, tá a bá fẹ́ kírun, tá a bá kí àṣùbà rákà ẹlẹ́ẹ̀kejì, gbogbo ìmáàmù ní ó ka àlùkùnútù. Tó máa ka fájà, tó máa ka sóra, tó wà dákẹ́ lọ. Àbí ìmáàmù mọ́sáàsì yéé ṣe bẹ́ẹ̀ ńgbà náà lọ́hùn, wọ́n dákẹ́ lọ bí ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, yóò máa ka àlùkùnútù tí ìmáàmù Málìkì tí máa ń kà nígbà tó wà Mọ̀dínà. Ó ní bóun ṣe báwọn ará Mọ̀dínà tí wọ́n máa ń ka àlùkùnútù nìyẹn ní gbogbo àṣùbà. Lẹ́nìí ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ tó yẹ pé ní ó fi hàn yí pé níbi tá a ti ń bọ̀ wá, alùsùnà ni wá. Ibi tá a ti ń bọ̀ wá, màlìkíyà ni wá. Ó di mélòó?
Ó di méjì.
Gbogbo níta bá fẹ́ máa ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, tíra kíní ìmọ̀tálá máa lò Imam Málìkì láwọn máa lò Imam Málìkì, láwọn máa lò Imam Málìkì, láwọn máa lò Imam Málìkì, láwọn máa lò.
Málíkì.
Ìyẹn ló wá fà ló fi já sí pé ní tá a bá wá fẹ́ lo Imam Málìkì mọ́, tá a bá wá fẹ́ tí nǹkan kan bá wá ń bẹ tó bá jẹ́ sí pé ní àwọn issues kan wá wà tó ní ìdí pé ní káwọn àlùfáà àsìkò kan tó jòkólẹ̀ kan tó rí pé ní ẹ bá tún yá gbé gba báyìí, yóò jẹ́ àjọrò gbogbo everybody. Ló fi ajá sí pé ní àwọn tán fẹ́ distort history, àwọn tán fẹ́ distort ìtàn, tán fẹ́ distort ìtàn, àwọn tán fẹ́ distort ìtàn, àwọn wọ̀nyí òun ló fà á. Ẹ ẹ ẹ ẹ.
Ẹ má kó má bá ń gbé tí a yẹn. No, o lè gbé gbà. So àwọn tí wọ́n fẹ́ distort ìtàn, àwọn tí wọ́n fẹ́ distort, ẹ jòkó lẹ̀, ẹ gbé chair yín sẹ́gbẹ̀ẹ́ kan. No, ẹ gbé chair yín. Wà fi ádámù limáyì la fi ṣe tàyámọ́mù jáìzùn. Tá a bá ti rómi, a máa ń ṣe táyàmọ́mù. Nígbà táwọn àfọ́ tètè dé, kẹ́yìn máa ṣe táyàmọ́mù. So àfa lẹ́yìn ẹ̀yin náà ti ń tẹ̀lé àwọn àfa ti pẹ́. Naam, ó ní wípé Máàlìkì, ìmáàmù Máàlìkì là ń tẹ̀lé láfíríkà. Ìmáàmù Máàlìkì tíra ló fi já sí pé gbogbo ẹni tó bá kéwú nílẹ̀ Yorùbá, tó bá kéwú ní Áfíríkà, ní tí ó kà nígbà tó bá parí Quran tán, yóò ka Al-Ashmawi, Al-Adari, yóò ka Matnu Risala, yóò ka Durusa Waliya, yóò ka àwọn tíra ìmáàmù Máàlìkì pẹlẹbẹ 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 ní ó kà. Gbogbo tí sì ń bẹ nínú rẹ̀, ẹ̀sìn ni. Àkídà, wọ́n pa àkídà. Níta ń pè lákìídà ní pé ìmọ̀ Ọlọ́run, kí ìmọ̀ àdìsọ́kàn tó dáa, tó lálàáfíà, àti báwo là á ṣe jọ́sìn, wọ́n wá pa méjèèjì papọ̀. Àkídà wal-fiqh, ó ní àwọn ìmáàmù, àwọn tíra bàbá wọn yẹn jọ̀hún ni wọ́n pa papọ̀. Àmọ́ nísìnyí wọ́n ti fẹ́ dabarú gbogbo ẹ̀, wọ́n tẹ̀ ti dabarú gbogbo ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn ìmáàmù, tẹ́ bá kó ìmáàmù 1,000 jọ nílẹ̀ Yorùbá lè ní pé ní àìnà Allah, ń bọ́ lọ́lọ́run wà, 999% ìmáàmù ilẹ̀ Yorùbá sọ pé ní Allahu fi samai, pé Ọlọ́run bẹ́ ń sánmà. Ìmáàmù Máàlìkì sọlọ́lọ́run bẹ́ ń sánmà ni? Àwọn sàhábà, ṣé wọ́n lọ́lọ́run bẹ́ ń sánmà ni? Ọlọ́run bẹ mawjudun bila makan, kò sí àyè fún Ọlọ́run. Gbogbo tó bá ti ní àyè, ó ti wà restricted, ó ti ní size, ó ti ní size nìyẹn. Okay, for the argument sake, ẹ jẹ́ àfilẹ̀ fún wọn pé ní okay, ẹ lọ́lọ́run bẹ́ ń sánmà. Okay, ẹ wá béèrè pé ní inú sánmà àtọlọ́run, ta ló kọ́kọ́ wà? Tá máa sọ yìí pé ní Ọlọ́run ló kọ́kọ́ wà kó tó dá sánmà, ẹ̀ Ọlọ́run ló kọ́kọ́ wà kó tó dá sánmà, bolówá wà kó tó dá sánmà? So move níbi tó wà yẹn nígbà tó dá sánmà, ó wá move wá sí sánmà ni. That means Allah is moving. Our movement nínú attribute ọmọ èèyàn ni, kò wà nínú attribute Ọlọ́run Ọba. Then àwọn tó ń pè ń bẹ ń sánmà, ok, njọ́ tọ́lọ̀ Ọlọ́run ní sánmà àti ilẹ̀, máa ka báyìí, máa ka gbogbo ẹ̀, máa ka. Tó bá wá ka, báwo ló ṣe fẹ́ ṣe? Yóò tún mú wa move padà síbi tó wà kó tó dá sánmà. Then sọmọdàníyàtì rẹ̀ kò ṣiṣẹ́ nìyẹn. Ìtumọ̀ sọmọdù ní pé gbogbo ohun tó dá ló nídìí rẹ̀, òun ò nídìí anything. Nígbà tẹ́nìkan máa sọ mi pé náà Ọlọ́run mẹ́sàn-án ó nídìí sánmà nìyẹn. That ideology tí ò dá ni. Gbogbo àwọn bàbá wa, àwọn bàbá tá à ń tẹ̀lé, ideology tí wọ́n ń tẹ̀lé nìyẹn. Àwa sọ fúnra wa yìí pé ní nǹkan tí wàá dàrú nílẹ̀ Yorùbá. Ìṣe ìmọ̀mù tí ò mọ ibi tọ́lọ́run wà tó náà bá wọn sọ pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ní ká tó kó tó di 80, kò sí anybody tó sọ pé Ọlọ́run bẹ́ẹ̀ ń sánmà nínú wọn, torí pé wọ́n ti kọ́ wa nínú ìlàmú àrísádàkàláwò ìyáná wa ìyákùn, wọ́n ti kọ́ wa ń bẹ̀. Ọlọ́run kó tọ́ wa sọ́nà. Wọ́n ti sọ fún wa bọ́lọ́run báyìí lọ́lọ́run báyìí lọ́lọ́run báyìí, laysa kamisli shay'un. Kò níjọ́ wọn àná tá a bá kí àṣùbà tán, àwọn bàbá ó mọ gbogbo àtẹnusọ́ mọ kí wọ́n mọ̀ pé ní ali wujud, alikidam, alibakọ, alimọ̀kálàfàtì lawadis, aliwadaniyatu, alikudiratu, aliradatu, àwọn ìṣòro náà sífà, àwọn attribute, unique attribute names of Allah 20 ẹ̀ẹ́ka lẹ́yìn àṣùbà. Àgbẹ̀ tí yóò mọ kí yóò mọ̀ lórí ìtumọ̀ ẹ̀dẹ̀dẹ̀kẹ́ ní tí wọ́n ń sọ ní pé ní àní nǹkan kan ò dàbí Ọlọ́run sẹ́yìn. Kò sí gbogbo irú eléyìí mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀rí pé nǹkan ṣe wá.
Wọ́n wá dé àwọn, we call them Muslim ni wọ́n, but we call them Wahabiya. They were not Salaf. Wọn kì í sì ṣe Salafi. Ìyàtọ̀ ń bẹ láàrin Salaf àti Salafi. Salaf, tá a bá sọ pé Salaf, ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn wo ni Salaf? Anabi, àwọn sahaba, àwọn tábì, àwọn tábì ò tábì, àwọn tán sẹ̀mí láàrin 300 years. Àwọn là ń pè ní kíni? Salaf. Àwọn ní salaful umma, àwọn náà ṣáájú nínú àlè umma, àwọn náà next sànàbì. Ṣé àwa tá a wà lẹ́yìn, ṣé a lè mọ̀ pé là ń salaf? A gbọ́dọ̀ jẹ́ salaf. Àwọn tí wọ́n ń pera wọn ní Salafi, ìtumọ̀ rẹ̀ lórí ìtumọ̀ tí wọ́n ní pé ní àwọn ń ṣe bí àwọn èèyàn tó next sí Náà fi ń jẹ́ Salafi.
Ànábì.
Mo á fẹ́ sọ wípé ní most of them are scammers by claiming what they are not. Àwa náà la fẹ́ bọ́ sí ọ̀rọ̀ zakat. Wọ́n ń kílèmù tó pé ní ọ̀ lè máa pera rẹ, ọ̀ lè máa kílèmù ara rẹ àṣẹ Sálàfí. Nítorí sọ ní pé ní báwọn ẹni àná ti ṣe, àwọn tó sẹ̀mí ní 300 years, ìwọ náà fẹ́ ṣe kí ni? Ìwọ náà fẹ́ ṣe. Now àwọn ẹni àná wọ́n wá ṣe bákan, àwọn ẹni àná gbọ̀nà Sókótó lọ, ìwọ gbọ̀nà ọgbọ̀nà Kútọ́nù lọ. Ṣé Kútọ́nù àti Sókótó wọ́n jọra wọn? Wọ́n jọra wọn. Now ààfin ilẹ̀ nísìnyí pé ní anybody tó bá ń pera ẹ̀ ní alùsùnà, ó gbọ́dọ̀ tẹ̀lé kẹnu àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin. Abu Hanifa àkọ́kọ́ nìyẹn, ń làgbà wọn. Maliki ló tẹ̀lé, Shafi ló tẹ̀lé, Ambali ló tẹ̀lé. Gbogbo ìlú ayé ni wọ́n ní adopted school of thought. Gbogbo country ayé, gbogbo country ayé. Saudi lápèjúwe, school of thought wọ́n adopted official school of thought ó ní Ambali, Ambalite school of thought. Morocco, Maliki ni. Tunisia, Maliki ni. Algeria, Maliki ni. Sudan, Maliki ni. Àwọn Arab tí wọ́n ń bẹ ní Áfíríkà yẹn, Maliki lọ́pọ̀lọpọ̀ wọn. Káwá bọ́ sí non-Arab countries ní Áfíríkà: Chad, Maliki ni. Mauritania, Maliki ni. Mali, Maliki ni. Nàìjíríà, Mali. Gbogbo àwọn ṣẹ̀ríà court tádàkàlẹ̀ ní north pátá, mọ́sí Maliki ni wọ́n fi ń da ẹjọ́, darí ẹjọ́. Nílẹ̀ Yorùbá, Maliki ni. Ṣẹ̀ríà court wà lọ́rin, Maliki ni. Ẹ̀yà jẹ́ ká máa wọ́n náà pé ibo wa ni bó wa nìkan sí wá dàrú, wọ́n nìkan sí wá dàrú. Sẹ́ńgbà tí wọ́n ń kọ́ mọ́sáàsì fún àwọn èèyàn káàkiri ni wọ́n lọ ń plant àwọn imported ideologies, àwọn fatwas táwọn ti bọnú kinní fún wọn ni, àbí báwo ni? Ọ̀pọ̀lọpọ̀ mọ́mọ́ mọ́bí títí ń bọ̀ wá mọ́ ti sọnù. So orí ọ̀nà Málìkì la fẹ́ gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ sọ lé ní orí ọ̀nà bo la fẹ́ sọ lé lórí?
Málìkì.
Torí pé ní kíní wá, Málìkì ni wá.
Málìkì.
Sheikh Idris, àbí Málìkì ni wá láfíríkà, Málìkì ni wá Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń bọ́ síta lórí social media lé ní Nàìjíríà, wọn kì í ṣe Málìkì. Àwọn tágbájá wọn pọ̀ lórí social media, àwọn adàlúrú ni wọ́n. Ẹ̀ sí pẹ̀lú mi?
Àgbọ́yé, bàbá.
Adàlúrú ni wọ́n. Kí mo pè wọ́n?
Adàlúrú.
Ìlú tí wọ́n sì dàrú yín sì sọ fún yín. Ebi màmú ìlú kan ló sọ pé láago 7 àbágo 7:30 lòun ó kírun yìí dì í sìn. Ìmáàmù ìlú, ṣé wọ́n kí bẹ́ẹ̀ lánàá nínú ìlú wọn? Sọ ní àkọ́kọ́ ìmáàmù tí ó jẹ kí ni tíra láti lè sọ̀hún? Sọ ń sọ wípé ní àwọn tí wọ́n kí, àwọn bàbá tí wọ́n kírun ìdí òtúnú àwẹ̀ lọ ní aago 10, aago 9, wọn ò mọ̀ náà, àbí ní tíra láti lè sọnù? Wọn ò kéwú, òun ló ń kéwú, òun ló ń mọ̀, àbí kí ni? Ẹ ti rí pé ní Imported ideology ló gbé wá. Gbogbo ẹni tó bá wá ń ṣe yẹn, kí ló fẹ́ ṣe yẹn? Ó fẹ́ dà lúrú ní, ó fẹ́ dà lúrú ní. Abẹ́ni tó dé tí tó wá báyìí, Imam Maliki àti gbàgbà púpọ̀ láàyè púpọ̀ jù. Àwọn àfa Ọlọ́run ó béèrè lọ́wọ́ gbogbo wa o, torí tá a fẹ́ jẹ, tá a fẹ́ mu, àwọn góòlù tí ń bẹ lọ́wọ́ wa wájú nù fún nǹkan tí ò tó nǹkan. Ẹ béèrè lọ́wọ́ ẹni imam, ẹni àfa tó bá sọ pé báyìí lòun fẹ́ máa ṣe. Nínú mọ́sàbí mẹ́rin, mọ́sàbí Málìkì nìkan ló ń dáwọ́lẹ̀. Mọ́sàbí mẹ́ta tó kù, wọ́n máa ń káwọ́ mọ́yà ni. Ó wá níbi tí wọ́n máa ń káwọ́ sí ní àyà. Ẹni tó wá wo kókó yí pé ní òun sàfẹ́ máa káwọ́ àyà yìí, ẹ wá bèèrè lọ́yẹ̀ pé ní mọ́sàbí wo ni ń tẹ̀lé? Bí èèyàn bá ṣe báyìí, mọ́sàbí wo ló sọ bẹ́ẹ̀? Tí èèyàn bá ṣe báyìí, mọ́sàbí wo? Tí èèyàn bá ṣe báyìí, mọ́sàbí wo? Ẹ béèrè lọ́wọ́ rẹ̀, yóò fèèlì ni. Tó bí tí a dé kí stars days tó dé, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nínú zakatul fitri ni, zakatul fitri now.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, tọrọ ìkẹ́ àti ìfún àná Muhammad
sallallahu alaihi wasallam.
Kí Ọlọ́run ṣàgbà ọpẹ́ wa, kí Ọlọ́run ṣàgbà ọmọ. Èyí tí à ń gbọ́ lẹ́nu àwọn sheikh wa, Fadilatu Sheikh Abdulaziz Al-Mufti Al-Kabir fi biladi Yorùbá and Edo and Delta. A kí wọn púpọ̀. Iṣẹ́ tí wọ́n gbà, òun náà ni wọ́n mú ṣe yìí. Ayé ti lu jára wọn, we are in the global world. Wọ́n ṣe dandan náà nìkan máa bẹ ní ibì kan ká tó lè ṣe iṣẹ́ náà. Wọ́n sì wá ń deliver fún gbogbo ayé. Náà ibi tí a dé báyìí náà, òun náà ni kí là ń pè ní zakatul fitri. Wọ́n ti jẹ́ kó yé wa wípé ojú ọ̀nà tá a fẹ́ fi sọ̀rọ̀ níjókòó wa yìí, ojú ọ̀nà mọ̀lìkíyà. Náà gbogbo ìrònú wa, a máa gbé lójú ọ̀nà mọ̀lìkíyà. Wọ́n sì ń jẹ́ yé wa pé gbogbo àwọn tó kù, wọn ò sí lójú ọ̀nà kíni, lójú ọ̀nà mọ̀lìkíyà.
Bẹ́ẹ̀ni.
Náà lójú ọ̀nà mọ̀lìkíyà táwa wà yìí, kí ló ń jẹ́ zakatul fitri?
Níta ń pè ní zakatul fitri, òun náà ni tọ́ọ̀mà àtúmà, ìfúnyàn lóúnjẹ ní ìgbẹ̀yìn Ramadan. Ọlọ́run ṣòfin rẹ̀ gẹ́gẹ́ bá ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé ní nínú Shaban ọdún kejì ìjìrà lọ́lọ́run ṣòfin zakatul fitri, tó ṣòfin ààwẹ̀ Ramadan. Ànábì a máa ṣe, a máa yọ, ó sì sọ fún gbogbo ọ̀ràn yẹn sí ní fún gbogbo mùsùlùmí, ọkùnrin àbóbìnrin, ọmọ èké, àgbàlagbàlagbà tó bá lágbára àti lè bọ́ra rẹ̀, tó lè bọ́ra rẹ̀ ní òru ọ̀kan, òru alẹ́ kan àti òru ọjọ́ kan, tó bá ti lè bọ́ra rẹ̀ for a whole day or 2 days, ó ti lẹ́tọ̀ọ́ àti lè yọ zakatul fitri láti bọ́ ẹlòmíì. Zakatu yìí, purpose ẹ̀ wá nìyẹn, láti lè relief ẹni tí ara ní àkọ́kọ́. Yóò máa jẹ́ relief ẹni tára ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, yóò tún máa jẹ́ àfọ̀mọ́ fún ẹni tó gbààwẹ̀ kó n bí ìsọkúsọ ìrìnkúrìn tó ṣe nínú Ramadan. Níta ń pè ní zakatul, torí níta ń pè ní zakat, òun náà ní àfọ̀mọ́, fitiri ní ìtúnu. Zakatul fitiri, àfọ̀mọ́ ìtúnu, pé ní mo túnu o, mo á fẹ́ fọ gbogbo tí mo ń ṣe for the past 29, 30 days, mo fẹ́ fọ gbogbo ẹ̀ mọ́ kó gbogbo yìí mọ́ mistake tí mo ṣe, eléyìí mo fi fọ́ mọ́. A máa wá yọ, ó sì ní measurement. Anabi sallallahu alayhi wa sallam ó ní sọ́ọ̀n measurement tẹ́ máa fi yọ zakatul fitri, oúnjẹ méjì ló dákọ, tamar àti sha'ir. Èso méjì tó takò nìyẹn, tamar àti sha'ir, bí ọkà bàbà àti èso bí dẹ̀bídùn. Ó wá ní sọ́hùn sọ́hùn yẹn, múdù 4 ní bẹ nínú sọ́hùn kan. Múdù yẹn wọ́n máa ń rà sọ́hùn Madina ni. Imam Malik ló jẹ́ àmọ́ measurement Imam Malik ni tó gbajúmọ̀ jù láyé lẹ́ni nínú measurement tá lè lò láti lè fi ṣe measurement zakatul fitri. Àwọn ayọ̀ ńgbà tí ayé fẹ̀ tó di wípé ní torí pé àwọn Lárúbáwá ń jọ́nà lọ́hùn wọn ò mọ tán ń pè ní sírò náà tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbà táyé fẹjú tó di wípé ní ìlú kọ̀ọ̀kan wọ́n wá ń convert ẹ̀ sí bá a ṣe convert zakatul mal 85 grams tá a convert ẹ̀ sí owó lẹ́ni, Tá a convert sí gram, kìí ṣe gram nípìnlẹ̀, a convert sí gram ni. The same thing with zakatul fitri, wọ́n wá convert sí kg, pé àwọn tamar àbí shair, tá a bá rọkún múdù 4, tá a bá wọ̀n, kg mélòó ló máa fún wa? Ó máa fún wa between, ó máa ń fluctuate between 2.5 to 2.7.5. Ó ní múdù 4 yẹn máa ṣe dédé ẹ̀ ní kg. Tá bá tún wá bọ́lẹ̀, agolo mílìkì 12 lẹ máa rí ń bẹ̀. Nínú àwọn nǹkan, nínú àwọn èèyàn tá a ní wọ́n ń da nǹkan rú nílẹ̀ Yorùbá, gbogbo yín náà lẹ ti rí lórí social media. Àfáà náà bọ́ ta ní nǹkan bí ọdún bíi mélòó sẹ́yìn sísìn, ó ṣàlàyé zakatul fitri pé ní múdù 12, pé ní agolo mílìkì 12 tí ń jẹ́ múdù 4, tí ń jẹ́ sọ́ọ̀wù kan, òun là á máa fi yọ zaka. Ó tún wá jáde lọ́dún ní, ó lóun ṣe mistake, ó lóun gbọ́ fatuwa kan nú àwọn àfáàlẹ̀ yìí wípé ní 3 kg ní, pé ní agolo mílìkì 16 ní, kì í ṣe 12 mọ́. Òun gbọ́ fatuwa àfáà Ambali, wá fi dájọ́ ní àwùjọ àwa tá à ń tẹ̀lé Máàlìkì. Kí ló fẹ́ ṣeun? Ó fẹ́ dà lúrú mi. Àwọn èèyàn wá kóòtù pé ní ọmọ tó ń sọ ni àfáà tó ń sọ̀rọ̀ yìí gan fúnra ara rẹ̀, ìṣirò mélòó lòun náà mọ̀. Ó bá tún padà pé ní 12 náà ni. Ìkíni irú gbogbo náà dandan wọ̀nyẹn, gbogbo àwọn yìí ni wọ́n wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ilé kí wọ́n Ambali tẹ́ dé tẹ́ dé gbégbékúgbé wá sí àwọn náà da gbogbo everywhere rú. So now, ní tí mo wá sọ yìí pé ní zakatul fitri lójúlé àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí, lójúlé ayé ànábì, àríyàn kan tó wò ìpè ní táwọn bá fowó yọ, kò sí tó burú jù ń bẹ̀. Inú wọn ni Umar bin Khattab wà. Sọtì àbí khalifa kọ́ ni Umar bin Khattab? A sì rí Muawiya, Muaz bin Jabal, Muaz bin Jabal tí ànábì rán lọ sí Yemen, tó ní kó lọ máa ṣèdájọ́, kó lọ máa mójútó wọn. Ó sọ fún wọn pé ká máa yọ zakatul fitri. Àwọn zakatul fitri, Muaz dẹ̀rí pé náà ọ̀rọ̀ tí mo ń sọ yìí ń bẹnu Sahihul Bukhari. Ó ní aṣọ ni kẹ́ ẹ fi rọ́pò oúnjẹ tó ń fẹ́ gbà lọ́wọ́ yín gẹ́gẹ́ bí zakatul fitri, tọ́rọ àwọn ará Madina, aṣọ ni wọ́n ní ìdì, kìí so oúnjẹ.
Allah akbar.
Àwọn Abdullahi mẹ́tẹ̀ẹ̀ta, Abdullahi ibn Abbas, Abdullahi ibn Mas'ud, Abdullahi ibn Umar, àwọn Abdullahi mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, sàábé ni wọ́n àbí wọ́n yẹ ṣe sàábé? Wọ́n fọwọ́ sí wípé ní a lè fi owó equivalent owó ohun tí oúnjẹ yẹn bá jẹ́, a lè fi yọ. Nígbà tó já sí pé ní ègínáwù ní kíní purpose ẹ̀ ní pé ní ẹ fẹ́ fi relief èèyàn ni. Ẹni tẹ́ gbóúnjẹ fún tí ò ní igi tí ò fi dáná lé, tí ò ní gáàsì, tí ẹ ti kú sádánwò, ẹ fẹ́ relief ẹni, àmọ́ ẹ tún ti other than ẹ tún ti kó fún fìtì fìtì náà. Nígbà tá a wá rí, ó fẹ́ tó bí àwọn bíi 12 nínú àwọn sahaba, nínú àwọn tábì yìí, nínú àwọn tábì tábì yìí tí wọ́n fọwọ́ sí pé ní a lè fi owó ṣe zakatul fitri. Ó wá jọyàn lójú lẹ́ni. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, to be sincere with you, Imam Maliki, Abu Hanifa àti Shafi àti no, Imam Shafi, Maliki àti Ambali, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wà strict ní pé ní oúnjẹ ní kẹ́ ẹ fi yọ. Abu Hanifa nìkan ló sọ pé ní owó ni lọ́jọ́ tó ti pẹ́. Òkè ẹ lè fi nǹkan mi yọ kó má jẹ oúnjẹ. Down tí opinion eléyìí, ọ̀rọ̀ tó wà basítọ̀ ni. Ìyẹn mo fi ń béèrè ni mo fi ń sọ pé ní salaf, àwọn wo ni a sọ fún wọn? Àwọn táwa dákọ̀ wọn yìí táwọn pàmìtì yìí pé ní ẹ lè fowó yọ, nínú salaf náà wà bí wọ́n ṣe salaf? Nínú salaf ni wọ́n wà. Tó Àwọn tán wá sọ wípé ní wọ́n ń kílèmù sálàfù mọ́ra wọn, tán jẹ́ sálàfí, fún wọn wá fẹ́ tẹ̀lé nǹkan ìṣesí àwọn ẹni tí ó jẹ́ sálàfù, tán ṣàyẹ̀sí lè pé rárá, oúnjẹ ní ẹ fi yọ́sẹ̀, bí wọn bá ti fóúnjẹ yọ, Ọlọ́run nígbà lọ́wọ́ rẹ̀. Wọ́n go to an extent pé bí èèyàn bá ti fẹ́, mo ń gbọ́ professor kan lẹ́ni tó ń sọ pé lẹ́yìn ọdún ni wọn ò ní sọ kankan mọ́. Mo ní ẹ sọ because torí pé ẹ fẹ́ rìn pẹ̀lú gbà, gbogbo ẹni tí ò bá fẹ́ rìn pẹ̀lú gbà yóò rojọ́ tálíkì, àmọ́ Ọlọ́run ó fi dé ni lórí tí kìí ṣe fundamentals. So bí ó ṣe rí ni àwọn zakatul fitri in a nutshell. Zakatul fitri a máa wá yọ láti jọ́kejọ́kẹta tá a bá ti bẹ̀rẹ̀ àwẹ̀ títí, àmọ́ èyí tó lájú, 2 days before ká tó kírun, àbí ká tó kí láàárọ̀ ọjọ́ tá a fẹ́ kírun nǹkan tó lọ yídì, ó ní àsìkò zakatul fitri. Nínú mazhabi Maliki, ẹni tá a máa ń kó zakatul fitri fún tó bá jẹ́ oúnjẹ, ó ní ìmáàmù tá à ń kírun lẹ́yìn rẹ̀. A ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ mazhabi
Ìmáàmù Málíkì.
Ìmáàmù tá a bá ń kírun lẹ́yìn rẹ̀. Sẹ́yìn pé níjọ́ òun, nígbà tí mo gbọ́njú, àwọn bàbá mi, èmi náà máa ń gbé jákà wọn, jákà wa, àwọn pé lọ́ba ń gbé fún bàbá ìmáàmù.
Allahu Akbar.
Máa lọ lè gbé fún wọn. Àwọn ni wọ́n dé náà pé rárá, ọ lè yọ fún ara rẹ níbo tí wọ́n wọ̀ ló lè fún. Àwọn ni wọ́n dé ni wọ́n dàrú ni ò jẹ́ kí relationship tó dáa wà láàrin jàmá àti ìmáàmù.
Now, alhamdulillahi rabbil alamin, kí Ọlọ́run má ṣàjẹ́ kí arí ń pẹ́sà ọlá náà Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ibì kan nípa measurement, àwọn òṣùwọ̀n tí a fi ń yan zakatul fitri, mo fẹ́ kí ẹ ṣàlàyé ẹ̀ dáadáa fún wa kó lè yé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa ní online lápapọ̀, nítorí pé ẹ̀ ń sọ̀rọ̀ nípa agolo míìkì. Agolo míìkì sì pé oríṣiríṣi èsì yé bẹ́ẹ̀. Ẹ̀sùn tún ti wọ bíi pé a lè lo agolo míìkì 12 ní, àwọn kan sọ pé 16 ní, sódà fún àwọn tó ṣe wípé àti ẹ̀mọ́ kéwú àti ẹ̀mọ́ nǹkan kan, a sì ń wà lórí online, a sì fẹ́ yan zakatul fitri, kẹ́ ẹ gbé wá sí tòsí wa kó lè yé wa.
Zaka tó kó lè yé wa, fún ẹni tó bá fẹ́ fi oúnjẹ yọ, agolo mílìkì ọlọ́pẹ 12. Mo rò pé agolo mílìkì tó rọ káàkiri gbogbo ayé, ó dà pé size kan náà ní gbogbo ẹ̀, size kan ní agolo mílìkì.
Liquid one.
Liquid one, olómi.
Bẹ́ẹ̀ ni, three can wà.
Káàkiri same size ní káàkiri gbogbo ayé. So agolo oúnjẹ tá a bá fẹ́ wá wọ̀n kó tó jẹ́ kéde pé kó wá kún lọ rẹpẹtẹ, kó kàn kó kún dé level bíi tágolo yẹn dé ní ó fún ọ ní 12 tins, cup of tins. 12 yẹn, ẹnìkan nìyẹn, lórí ẹnìkan nìyẹn. Tó wá jẹ́ sí pé ní dèríkà ló fẹ́ lò, àwọn ní àdúgbò wa lọ́dọ̀ wa ní Nàìjíríà, àwọn ibìkan bẹ́ẹ̀ pé ní dèríkà ló máa fi ń wọn kíní agolo, wọ́n máa ń pè ní dèrí. Ṣé dèríkà náà kọ sí lára? Dèríkà ni wọ́n kọ sí lára. Mẹ́ta ru rẹ̀ lẹ́ máa lò. Ní túmọ̀ sí wípé ní agolo mílìkì 12, mẹ́ta dèríkà lẹ́ máa rí mbẹ̀. Ńbẹ́ níbo mi tó yẹ pé ní ike ọ̀dà, áàfù ike ọ̀dà ní agolo méjì. Tẹ́ bá da ike kíní agolo mílìkì 12 yẹn sínú ike ọ̀dà, áàfù ike ọ̀dà ní òde.
Allahu akbar.
Sotí tó wáyé pé kóńgò ibi mi ìmẹ́tọ́ pé kóńgò ni wọ́n máa ń lò, kóńgò 8 lè máa rò. Ó ti ní abọ́ tó máa fi ní pé ọ̀nà Ṣakí àbọ̀nà Ọ̀ṣun kankan, abọ́ kóńgò ni wọ́n máa ń lò, 8 rẹ̀ lè máa wọ̀n, ló máa ṣe déédéé ẹ̀ kíní.
Alhamdulillah, jazakumullahu khairan. Ọlọ́run máa ṣàjẹ́ kí ara yín pẹ́sà. Now, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé school of thought tí a fi ń sọ̀rọ̀ lẹ́yìn, òun náà ni school of thought ti Malikiya.
Naam.
Now, mo wá fẹ́ ká jẹ àǹfààní nípa lọ́dọ̀ yín sà, nípa ọ̀rọ̀ owó. Kàmá tó pé school of thought Malikiya.
Oúnjẹ ló fọkàn sí.
Ẹ̀hẹ́n. Náà, àwọn kan máa wà níbi táyé lajú dẹ́nsìn, bí ẹni tó wà ní outside the country àbí bí ẹni tó wà ní Saudi báyìí, kìíní á sì ó sì fẹ́ ṣẹ̀tọ́, kò sì léèyàn, báwo ló ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀?
Ohun iná ni iná ló jẹ́ pé ní option láti àsìkò àwọn sahaba ní option ti wà nípa yìí pé ní béèyàn bá fi equivalent owó tó ṣe déédéé oúnjẹ yọ, ó ní ládàá 100%. Tó bá fóúnjẹ yọ, ó ní ládàá. Méjèèjì ló ní ládàá. Àmọ́ tí ládàá rẹ̀ ó fi wá pọ̀, ẹni tí ládàá rẹ̀ ó wá pọ̀ jù lẹ́ni tó bá sọ Ìṣesí ẹni tó fẹ́ fún ní nǹkan, èwo ló need the most jù? Báyìí pé oúnjẹ lẹ́ni yẹn nídìí ládàá rẹ̀, báyìí pé owó lẹ́ni yẹn nídìí, ládàá rẹ̀ ó pọ̀. So owó a ti wá ṣe calculations owó, tó bá jẹ́ ìrẹsì, tó bá jẹ́ ẹ̀wà, tó bá jẹ́ àgbàdo, tó bá jẹ́ jéró, àti ṣe wo calculations ẹ̀. Lápèjúwe nísìn, irú ráìsì per head, 3,750 ní per head ẹnìkan. Báyìí pé èèyàn mẹ́rin ló fẹ́ san, 3,750 ọ̀nà mẹ́rin nu. Báyìí pé èèyàn méjì ní, 3,750 èèyàn méjì nu.
Ẹ bá ń tún ibẹ̀ yẹn sọ kí gbogbo àwọn èèyàn lè gbọ́ dáadáa, torí núktọ̀ ní ibẹ̀ yẹn.
Nọ́kítọ̀ tó jẹ́ ó ní wípé a ti ṣe timetable ẹ̀ jáde. Timetable tá a ṣe jáde ó ní pé tó bá já sí pé ní owó ló bá fẹ́ fi yọ àwọn oúnjẹ tó gbajúmọ̀ jù nígbà náà, Madina, tamaru àti shair ló gbajúmọ̀ jù. But nígbà táwọn ibi lọ, àwọn èèyàn kìí ṣe tamaru àti shaira, tani wàá fi dẹ̀bídùn yọ jákà ní Nílẹ̀ Yorùbá?
Nàìjíríà.
Ta ló fẹ́ jẹ́ ẹgbẹ́ oúnjẹ ló náà? Ànábì ò sì dákọ oúnjẹ tí wà lọ́dọ̀ títí wa.
Allahu Akbar.
Ànábì dákọ oúnjẹ tó wà lọ́dọ̀ títí wa. So tó bá jẹ́ fún ase ní state by state, ní irú Lagos State nísìn, 3,000 ní, 3,750 ní rice, ẹ̀wà 3,000, gàrí 1,800, àgbàdo 1,800 ní Lagos State. Ní Ekiti State, the same thing, 2,800 ní ẹ̀wà ní Ekiti State, 1,400 ní gàrí, 1,900 ní àgbàdo. Ní Ogun State, 3,200 ní ìrẹsì, 2,900 ní ẹ̀wà, 1,500 ní gàrí, 1,800 làgbàdo. So ní Ọ̀ṣun, 3,700 ní ìrẹsì, 3,500 ní ẹ̀wà, 1,500 ní gàrí, 1,900 ní àgbàdo. Lọ́yọ̀ọ́, 3,700 ní ráìsì, 3,000 ní ẹ̀wà, 1,260 gàrí, 1,500 ó ní àgbàdo. Àwọn ẹni tá a ti ṣe kalẹ̀, tá a ti fi sí orí péjì wa fún ẹni tó bá fẹ́ yọ zakatul fitri. Ọ̀tọ̀ ní zakatul mal, zakatul fitri là ń sọ pọ̀rọ̀npa rẹ̀ yìí. A lè mẹ́nu bà zakatul mal náà díẹ̀ ní ìtó ní ìyí tí ò ní gbà wá lásìkò so ti, because inú Ramadan náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà máa ń fẹ́ láti yọ zakatul mal ẹ̀ẹ̀kan bí zaka owó, zakatul fitri, zaka tó bá gbàwẹ̀ nu. Olówó olówó tó bá ti lè bẹ́nu rẹ completely fún ọjọ́ kan àbíjọ́ 2, ó lẹ́tọ̀ọ́ àti yọ zakatul fitri. Ó sì yọ fẹ́ni tó ń bọ́, ọmọ ọ̀dọ̀ rẹ ni, ọmọ rẹ ni, ìyàwó rẹ ni, dírẹ́fà rẹ ni, nǹkan kan rẹ ni. Àmọ́ zakatul mal, ó ní láti meet two requirements tó wà very very important. Àkọ́kọ́, ó ní láti wọ nisọ́ọ̀bù. Nisọ́ọ̀bù yẹn ni pé ní ó wọ iye owó tí sàkálẹ̀ wọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ pé ọdún kan, 355 lunar days, 355 lunar days, lunar months. So ti.
Ṣẹ́rí nípa àti sakatul mal, Máa pe nọ́mbà because ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wà káàkiri ayé báyìí nísìnyí, wọ́n bẹ ní Nàìjíríà ní káàkiri, ṣùgbọ́n wọ́n fẹ́ yọ zakatul mal, wọn ò sì mọ bọ́n ṣe fẹ́ yọ.
Naam.
Ó sì pọ̀, ìbéèrè dẹ̀ máa ń wáyé lórí ẹ̀. Even ẹni tí ò mọ̀ nípa bá a ṣe ń yan zaka, òun náà dá sí lọ́tùn lósì. À ń fi àkókò yìí, a fẹ́ pe nọ́mbà yìí kí gbogbo wa kí a sì kọ nọ́mbà náà kalẹ̀ kó máa jàǹfààní fún wa. Ìwọ tó ń gbàlérò kó fẹ́ jàǹfààní oṣù Ramadan níwọ̀nba àgbà tó kù yìí, Ọlọ́run ṣe dáadáa fún ẹ, owó ẹ ti wọ ohun tó ṣe wípé o lè yọ zaka nínú ẹ, zakatul mali nínú ẹ. Dákun, kọ nọ́mbà yìí kalẹ̀ kó o sì message ni kó send request yẹ. A lè pè náà sórí WhatsApp, a lè pè sórí WhatsApp, a sì lè send the message. Ìwọ tó bá já sí wípé ó ti kóṣù wọ̀n láti yan zakatul mal, nọ́mbà yìí sì kò sí fún nǹkan mi fún àwa tó ṣe wípé à ń wò báwo la ṣe fẹ́ yan zakatul mal níwọ̀nba àsìkò tó kù fún oṣù Ramadan tí ó fi parí ní ọdún yìí. Nọ́mbà náà ní +234, Nigerian code nìyẹn fún gbogbo àwa tí a sí ní Nàìjíríà. Nigerian code nìyẹn, +2348038484839. Lẹ́ẹ̀kan sí, +2348038484839. Fún àwa tá a ti ready tá a fẹ́ yan zakatul mal níwọ̀nba ìgbà tí Ramadan yóò parí la ṣe àǹfààní yìí fún. Tí ò bá ti jọmọ́ béèrè lórí zakatul mal, Gẹ́gẹ́ bí ba ṣe ń sọ báyìí nísìn, à ní dáhùn.
Fún League of Imams and Alfa in Yorùbá Land, kì í ṣe fún àpò mufti o, fún gbogbo àpapọ̀ Alfa àti ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun.
Ìmáàmù of Ọ̀yọ́ State, bàbá wa gbọ́tọmọ kékeré tí wọ́n jẹ́ the grand patron for the League of Imams and Alfas, the president general, Ìmáàmù Èkìtì, Ìmáàmù Ọ̀ṣun, Ìmáàmù Ògùn, Ìmáàmù Oǹdó, Dr. Yayi Lákùrẹ́ àti bàbá Mudirul Markaz, Sheikh Habibullah Adam Abdallah Al-Ilory, àwọn tí wọ́n jẹ́ board of trustees fún League of Imams and Alfa in Yoruba Land, àwọn nìyẹn. So pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run kó gba gbogbo ẹ̀ ní ìbádà ní ọwọ́. Last year tá a bẹ̀rẹ̀ àwọn kìnìún wọ̀nyí, àwọn èèyàn yọ zakatul fitri rẹpẹtẹ. Ọlọ́dún ni àti wá fi zakatul mal àtúntì fi kún ní ọdún ní pẹ̀lú ògùn. Last year, gbogbo state kọ̀ọ̀kan ní a há zakatul fitri fún àwọn tí wọ́n nídìí rẹ̀ ní each state kọ̀ọ̀kan. So bẹ́ẹ̀ náà ni pẹ̀lú ògùn Ọlọ́run ni ó sì ti jẹ́ ní ọdún ni, inshallah.
Ibi tí adé báyìí, ẹ ti jẹ́ kó yé wa tá a lè fi yan zakatul fitri, àwọn tó lẹ́tọ̀ọ́, ìdí tó fi jẹ́ kókó láti yan zakatul fitri náà. Níwọ̀n gba ìgbà tí Ramadan ó parí iná, ìgbà wo lèèyàn lè yan zakatul fitri?
Èèyàn lè àti lè bẹ̀rẹ̀ sí ní yọ láti sìn gẹ́gẹ́ bí mo ti sọ títí di àárọ̀ tá a máa fi lọ sí ọdún, torí a fẹ́ jẹ́ kí ẹni tá a fẹ́ fún kó bá ìdùnnú lọ sí mọ́sálásí ni. Tí ò bá wá tẹ̀ lọ́wọ́ ká tó lọ lè kírun, lọ́dọ̀ Imam Maliki, wọ́n ní makruh ni, níta kọ ni, kò dáa tó, kò dáa tó, kò dáa tó. Kíyàn kó òun yídì kó máa bá ronú pé kí mo fẹ́ lọ lè jẹ́ ńlé, ládàá sàrà rẹ̀ wúlò mọ́nù. Ó ti àfẹ́ jẹ́ kó ronú ni. Tó bá kó yìí kó má ronú, kó má kínú rẹ̀ má dùn pé ní kó tó máa wọ pé ìmáàmù ẹ̀ tètè ṣe ń tẹ́ fi ṣe tán oúnjẹ mi, à má jẹ́ kó oúnjẹ mi tutù, àmọ́ ẹni tí ò lóúnjẹ ńlé.
Ẹ ṣeun, jazakumullahu khairan, Sheikh. Náà ibi tí a wá bọ́ sí báyìí, òun náà ní nípa ọ̀rọ̀ Eid. Ìgbà wo là ń wo ọdún sí báyìí? Ìjọ wo là á kírun?
Idul Fitiri, Idul Fitiri, ọ dà pé Idul Fitiri, Idul Fitiri, ìrun ọdún kíkí, báwo la ti kí nílànà mazhabi Ìmáàmù Maliki, ní ìlànà mazhabi Ìmáàmù Maliki tó ti.
Naam, gbàtẹ́ pé ojú ọ̀nà Ìmáàmù Maliki La fi ń sọ̀rọ̀ fún gbogbo àtàbá ṣẹ̀ṣẹ̀ ń join wa.
tó pé ojú ọ̀nà Ìmáàmù Maliki. Ìmáàmù Maliki, gbogbo ìrun tá a máa ń kí lójú ọ̀nà Ìmáàmù Maliki, takbiratul ihram òun ló pọn dandan láti gbọ́ sókè fún. Tá a bá fẹ́ kírun àyílà nísìn lápèjúwe, sàǹpé rákà mẹ́rin ni, tá a bá ti ṣe Allahu Akbar, tá a ti gbọ́wọ́ lẹ̀, a ní gbọ́wọ́ sókè mọ́. Tá a bá fẹ́ rùkú, tá a ṣe Allahu Akbar, tá a bá fẹ́ gbọ́ kò ní rùkú, tẹ́lẹ̀ mi ò tún ṣe báyìí. Ara Imam Maliki, lẹ́yìn takbiratul ihram kì í káwọ́ sókè mọ́. Ó ní báwọn ará Madina tí máa kírun nìyẹn. Ló fi já sí wípé ní ìgbọ́wọ́sókè ẹyọ kan òun náà ni. Bákan náà di jẹ̀náza, téèyàn bá fẹ́ kírun sókùlà, ìmáàmù tí jẹ́ pé Máàlìkì bá ní tó fẹ́ kírun sókùlà, lẹ́yìn tó bá ti gbé òkú kalẹ̀, tó sì sá Allahu Akbar, gbogbo Allahu Akbar ẹlẹ́kẹta tó kù, kò ní gbọ́ sókè mọ́ o. Ẹ sí pẹ̀lú mi?
Àgbọ́yé náà jẹ́ pẹ́ fún wa.
Kò ní gbọ́ sókè mọ́, kò ní gbọ́ sókè mọ́, àfi tó yẹ pé mọ́sàbí mi ló fẹ́ lò ó.
Allahu Akbar.
Kò ní gbọ́ sókè mọ́. Yóò dúró, Allahu Akbar, tó bá ti gbé Allahu Akbar, Allahu Akbar, tó ti gbọ́ lẹ̀, Allahu Akbar lẹ́kẹ̀jẹ̀, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Assalamu alaikum, títàn.
Fún bá a ṣe ń kírun sókù lára.
Jánásà nù.
Lójú.
Ó sì ní àdúrà tí Imam Maliki máa ń ṣe níbi rúkúnù kọ̀ọ̀kan. Bí ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ni ti ìdí yìí, kábàrà méje ni. Kábàrà tá a bá yọ, tá a bá fi takbiratul ihram kún, kábàrà méje ni.
Tá a bá yọ takbiratul ihram kó mẹ́, kábàrà mẹ́fà ni. Tó bá ti wá ṣe takbiratul ihram alákọ̀ọ́kọ́, kò ní gbọ́wọ́ sókè mọ́. Tó bá ti ṣe takbiratul ihram alákọ̀ọ́kọ́, kò ní gbọ́wọ́ sókè mọ́. Ibo ìtókù, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, tí ó fi wí mẹ́fà kún takbiratul ihram, sẹ́yìn kó ti di méje.
Ó ti di méje.
Tí ó fi gbórí lẹ̀, tí ó fi ṣe gbogbo ẹ̀. Tó bá gbórí kúò, takbiratul qiyam, sẹ́yìn pé tá a bá fẹ́ gbórí kúò ní rùkú, ní sujud, á ṣe Allahu akbar. Àwọn kankan bẹ́ẹ̀ mẹ́rin tó yẹ pé ó nídìí ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kéwú tá a ké, àwa tá a kéwú Málìkì àló mọ́. Sẹ́yìn pé láwọn ìwọ̀n yìí náà ni wọ́n dé, ni wọ́n sọ wípé ní bẹ́yìn bá sùjúdù, bá fẹ́ gbérí kúrò ní sùjúdù, kó tún jòkó díẹ̀, jírísàtò lè stira lọ́dọ̀ Imam Málìkì makruh.
Allahu akbar.
Imam Málìkì ọgbẹ́ ẹ má nídìí ẹ̀kọ́ dé lópin ìgbà tó o bá sick, tó o sì ṣàgbàlagbà débi pé ní bóyá ẹ̀tì rẹ ò gbé, tó o bá ti gbọ́ ẹ sí pẹ̀lú mi.
Àgbọ́yé, ẹ̀kọ́ ló láyé.
Tẹ bá ti tẹ tí Imam Málìkì bá ti ó dùn mí dé bíbá yóò fẹ́ dáadáa, mo bá demonstrate ẹ máa yóò bá aláàgbàgbà ṣe báyìí, yóò ẹsẹ̀ ní ó kọ́kọ́ gbé sókè kó tó gbọ́ sókè. Kò ní ọ̀rọ̀ Jesus istira ò sí ń bẹ̀. Àwọn tá a wí, àwọn aláwí náà ni wọ́n dé náà kó àwọn èèyàn ní kọkúkọ, wọ́n wá fi sí fátúsọ láti wọ́n fi ń kọ́ àwọn èèyàn lẹ́sìn. Ẹ wá béèrè lọ́wọ́ anybody tó fẹ́ sálà, gbogbo àwọn mọ́sálásí wọn ti dàrú káàkiri. Wọ́n gbé fíkìú súnà wá sínú mọ́sálásí, wọ́n fi kọ́ yín lẹ́sìn. Ẹ béèrè lọ́wọ́ pé fíkìú súnà tẹ gbé aláṣàbí fáàmì mọ́n fáàmù tani, fáàmù sálàfù tani, fíkìú Málìkì tẹ gbé wáyé, fíkìú sẹ́ẹ̀dù sábìkì tẹ gbé wáyé. Ẹ sí pẹ̀lú mi.
Àgbọ́yé.
So ẹ wá rí i pé ní anybody tó fẹ́ ṣàlàyé ẹ̀sìn, ẹ jẹ́ kó máa yé wọn pé ní mọ́sẹ̀ àbí wo ló fi ń ṣàlàyé ẹ̀sìn yìí fún wa.
School of thought.
School of thought wo?
School of thought wo ló ń lò?
Wọ́n ti wá bá débi pé wọn ò tẹ́ fẹ́ lo school of thought kankan mọ́. Wọ́n máa rí pé ní ṣe intermafin mo sọ pé scammers ni wọ́n ní pé ní alikitabu wa sunna, alikitabu wa sunna làwọn tẹ̀lé, alikitabu wa sunna. Ah ah, alikitabu wa sunna. Wọ́n sọ fún yín pé ní Imam Maliki kìí ṣe kitabu wa sunna ní tẹ̀lé ni. Ṣé wọ́n sọ fún yín pé ní Abu Hanifa kìí ṣe kitabu wa sunna ní tẹ̀lé ni? Kò sí ìmáàmù kan tó yẹ pé méjèèjì yẹn ní kọ́kọ́ gbáwájú rẹ̀ náà. Kí ni Kùránì sọ? Kí làdísì sọ? Gbogbo ìmáàmù kọ̀ọ̀kan ló dẹ̀ ní àwọn usulu mọ́sẹ̀àbí rẹ̀, àwọn fundamental tó fi pilẹ̀ mọ́sẹ̀àbí ẹ̀. Ìmáàmù Málìkì tí ẹ̀ ló fẹ́ strong jù, torí pé ní Quran àti sunna àti amalu alil Madina. Yóò wo Qurani, yóò wo àdìsí, àwa wò pé ní àwọn ará Madina tí Qurani ń sọ̀kalẹ̀ ń sojú wọn nínú ìlú wọn, lórí ilẹ̀ wọn, bó ni wọ́n ti ṣe. So tá bá fẹ́ kírun ìdì, bá a ṣe kírun ìdì títí Máàlìkì nù, kí ṣe pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Tẹ̀gbọ́n ìrọ́mà àkọ́kọ́ nìkan ló pọn dandan lọ́dọ̀ fíkìú Máàlìkì. Now, àsìkò ìdì, báwo la kí ìgbò àsìkò ìdì bẹ̀rẹ̀ láti bí after tóòrùn bá ti yọ, like 30 minutes, 40 minutes, títí di ìgbà tí àyílà bá fẹ́ wọlé.
Allahu akbar.
Àwọn tí wọ́n ń sáré pé ní káwọn máa kírun yídì láago 7 yìí, kí ni wọ́n fẹ́ àchífù ń bẹ̀? Tí ìbá yìí pé wọ́n fẹ́ da ìlú rú, tí ìbá yìí pé wọ́n fẹ́ cause confusion sínú ìlú. Ẹ̀ngbà tá tọ́lọ̀ ń fún wa ní adúrú ààyè tó tó báyìí ipe ní ẹ kírun, ẹ kí yídì ti bẹ̀rẹ̀ láti kíní títí wọ táyìlá bá ti ń tó bọ̀ wá ní òsì yídì mọ́. Kí lẹ̀ wọ́n á kánjú fún? Tẹ́ ẹ̀ jẹun, ẹni títí ń gbàwé bọ̀ wá láti kíní, ẹ fẹ́ kó lọ lè ṣubú lórí ní yídì.
A sì gbọ́dọ̀ jẹun kúrò nílé.
A sì gbọ́dọ̀ jẹun kúrò nílé. A gbọ́dọ̀ jẹun kúrò nílé. Ẹni tó jẹun yóò relax díẹ̀, ó sì gbọ́ Saudi, àìsè máa múra sí, àìsè máa lọ sí. Tá bá kírun yídì láago 10, ṣé wọ́n ní òun ò nírun ni? Sọlọ́lọ́hun ò gbá ni?
Àbí ẹ fẹ́ lo khalif turov, ẹ ṣe nǹkan tó yàtọ̀ sáwọn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ lè mọ̀ yín. Ẹ wá sọ gbogbo àwọn bàbá wa dẹni tí ò mọ nǹkan kan, ẹ̀yin lẹ̀ sí mọ nǹkan kan, ẹ̀yin ni confusionist. So bí ìyẹn ṣe rí nìyẹn. Àsìkò tí a irun nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́dún ní, wọ́n ní tí ìdí bá papọ̀ mọ́ jímọ̀, àwọn náà tún gbégbé kúgbe wa o. Ó dà ní tí mò ń sọ yẹ ẹ̀ fura sí i dáadáa.
Wọ́n tún gbé wá bẹ́ẹ̀.
Wọ́n tún gbé wá bẹ́ẹ̀ yìí pé ní bọ́ bá ti lè kí ìdí mọ́ kí jímọ̀ mọ́. Wọ́n mọ lọ lè ka àdísì lódì lódì, wọ́n mọ fi tú lórí àgbọ́yé títí wọn tí èsì àgbọ́yé sálàful umma.
Allah.
Ustaz Idris, ẹ gbọ́ mi.
Àgbọ́yé.
Wọ́n tí ìdí bá ti tí wọ́n ní ṣe bí ìdí náà ní ìdí ti di méjì nù, jímọ̀ ìdí ni ẹ tún wá kí irun ìdí ẹ fi kan lẹ̀ fún kan tó wá jọra wọn. Ìrun ìdí sunnatu mu'akkada, ìrun jímọ̀ fardun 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 ni. So, báwo ni nǹkan bá fẹ́ lọ fún kan?
Àbọ̀ ní school of thought tí wọ́n tún tẹ̀lé ni.
Wọn ò tẹ̀lé ẹni tí ju àdísì, wọ́n mú àdísì báyìí ni, wọ́n sì ń tú mujarradu àdísì ni. So Imam Maliki, ok, Imam Maliki tí ìdí bá ti fall sí jímọ̀, jímọ̀ ní ládàá ti tẹ ìzánúdíà ìlísọ láti nígbà tí bá kọ́ wá kírun ìrun ìdí tó jẹ́ tí jímọ̀ wá tẹ̀lé, tí a sọ pé torí pé lẹ́tí kídì ẹ̀ gbọ́dọ̀ kí kíní mọ́ ẹ̀ pé kò dá bẹ́ẹ̀ hùn. So bí yẹn ṣe rí nù náà.
Náà nípa gbogbo wa tí a bá ní ìbéèrè, ẹ jẹ́ a máa drop question wa, a máa pick question wa.
Àbí kan fóònù kan pè lórí WhatsApp yẹn.
Ẹ nínú kan máa drop ẹ̀ síbẹ̀, a máa pick ẹ̀.
Lórí comment section, wọ́n béèrè pé àwọn tala máa ń
Ẹ a ti sọ yẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ṣì padà síbi ìbéèrè àti ìdáhùn kí ọ̀rẹ́ má bàa fi lè máa lọ síwájú kó máa lọ sẹ́yìn. A ti sọ nípa àwọn tí a lè fún ní zakat.
Ẹni tó bá fẹ́ pè kó pè náà.
Ẹ a ti sọ nípa àwọn tí a máa ń fún zakat al-fitri.
Lórí WhatsApp.
Bóyá báyìí nísìnyí mo fẹ́ ká yanjú ẹ̀.
Ìgbà wo ní ìdí?
Ibì kan. Ẹ ti ṣàlàyé fún wa nípa àsìkò bá a ṣe ń kí ìrun Eid. Gbogbo wa dẹ̀ ń sáfà ti pọ̀ káàkiri, kí làwọn kan tá a máa ń ké níbi Eid sódà kó lè tún yé wa ṣáà kan lè kéwú kó tó bá wù wá ní, because ẹ̀ ń sọ bí a ṣe lè kí Eid fún wa, jẹ́ kí a tún jàǹfààní ẹ̀ lọ́ra yín sá. Ẹlòmí lè lọ ké bákọ́rà àfẹ́ kí Eid ń sìn lápèjúwe.
Rárá rárá, Imam Maliki ó ti Suratul ẹ̀rí pé àwọn bàbá jọ̀hún wọn kà sẹ́bi isma rabbikal aala, ẹlẹ́ẹ̀kejì wọ́n lè ka Suratul Gọ́síà, ìtí wọ́n máa sábà kànú àyìn tí Imam Maliki náà dẹ̀ tí wọ́n máa ń sènù kì í sì tí ẹ̀ máa ń ṣẹ̀ṣẹ̀ máa ń lọ lè ka máa lọ lè ka súrà kan rẹpẹtẹ, ṣé kán lè mọ̀ yí pé lọ́wọ́ ọmọ kéwòn ní àbí ti kíni. So gbogbo eléyìí kò jọ máa ń tí ó jẹ́ ìlànà àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, tó sì jọ mọ́ ìlànà àwọn tí wọ́n ń tẹ̀lé Imam Maliki. Eid, ìgbà tí a máa kí Eid, Eid ọdún ni, torí pé ní Islam, ẹ̀sìn ẹ̀kọ́ ni, ẹ̀sìn mímọ̀ ni. Ẹ̀sìn ẹ̀kọ́ ni, ẹ̀sìn mímọ̀ ni. Ẹ̀sìn ẹ̀kọ́ ni, ẹ̀sìn mímọ̀ ni. Mo wá jọ yín lójú pé ní gbogbo nǹkan tí yóò ṣẹlẹ̀ lójú ilé ayé ànábì, àwọn nǹkan mìíràn ń ṣẹlẹ̀ yìí tí yóò tún máa ṣẹlẹ̀, yóò máa ṣẹlẹ̀. Tẹ́ a bá jáde níbi àyè nísìn, tẹ́ bá jáde, Haji Idris, tẹ́ bá jáde, tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ bá ń bọ̀ wá láti bí láti sẹ́yìn pé ẹ kí n lọ Anjum lè bẹ́ẹ̀.
Anjum
Tẹ́ bá bẹ̀rẹ̀ ní Anjum yẹn, tẹ́ ẹ bá ń lọ, tẹ́ bá fẹ́ lọ wọnú Haram lọ́wọ́ ọ̀tún báyìí, makbara kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣe sá ẹ kéésì makbara yẹn. Makbara kan wọ́n ń pè ní makbara shebika, makbara ashebika. Makbara yẹn oníbẹ̀rẹ̀ grand tí wọ́n sin bàbá bàbá ànábì sí nbẹ̀lẹ́gbẹ̀ẹ́ ara nínú àwọn akdamul makabir fil Ijaz, pé àwọn bẹ̀rẹ̀ grand tí ó ti wà ti pẹ́. In tá à ń sọ yìí nísìnyí, ó ti ń lọ bí almost bí 1,600, 1,700 years nbẹ̀lẹ́gbẹ̀ẹ́ wa mi báyìí.
Ó sì wà ń bẹ̀ dí sí.
Ó wà mẹ́ẹ̀dì sí wọn. Tẹ́ bá jáde, ẹ rí wọ́n ti kọ́ sí, wọn ò fẹ́ jẹ́ káwọn èèyàn bọ̀, tẹ́ bá wò dáadáa, ẹ rí wọn makbaratu ashebika.
Irú ìta ń sọ yìí náà sí kọ́ lè mọ̀ pé bàbá wa mufti ló ń sọ̀rọ̀, àá tún sọ síbẹ̀ káwọn èèyàn lè mọ̀ wípé research yìí kò ń ṣe pé research Nàìjíríà nìkan o, research pé ó dé Saudi, wọ́n lè mọ̀ pé ti Saudi gan náà gbogbo ẹ̀ náà ló kún bẹ́ẹ̀, kò ń ṣe local mufti ni bàbá wa mufti. Image yẹ àárẹ̀ inshallah.
Máa send ẹ̀. Kọ́lá bá ṣe tán, a lè jọjọ́ tún ṣeré lọ gan, tá a jọra ṣe fídíò kékeré kan bẹ́ẹ̀ pé makbara ṣẹ̀bíkà kan, ẹ̀ka wọn tó kọ sí.
Wọ́n lè mọ̀.
Ẹgbẹ̀rún ẹgbẹ̀rún èèyàn ní wọ́n Saudi tí ò mọ̀ yí pé ní ṣebí makbara Madina, Bakia nìkan náà ni wọ́n mọ̀.
Bàkíyà.
Ẹ bá àwọn èèyàn kan ní bẹ, ṣebí Bakia bá nàbì lọ́jọ́ kí Bakia popular, Madina sí ni. Maka àwọn ńkọ́? Ẹ bá àwọn kan lọ bí ànábì, àwọn kan lọ bí ànábì. Makbara kan wà ní tabati kò ní mọ́sídùú Jinni tẹ́ bá ń bọ̀ wá ní kíni, Àmúlà, Àlùmúlà, ibẹ̀ ni wọ́n sin Khadija sí. Àwọn àṣíráfù Maka, àfáà tí máa ń ṣe wáàsí nínú haram, wọ́n ń pè ní Sheikh Al-Alawi. Al-Alawi, látìgbà tó ti lọ Saudi ò tí ì ní muhaddis títí di sin tó dàbí rẹ̀.
Allah akbar.
Quote me anywhere, quote me anywhere, I'm speaking it authoritatively. Gbogbo ẹ̀yin wà bí àsàlàfíà, ẹ jáde síta. Wọ́n ń pè ní As-Sayyid Al-Alawi, ọmọ àrọ́mọdọ́mọ ànábì ni, muhaddis onímọ̀ ń fi Salati Fati bẹ̀rẹ̀ kótó sẹ́wọ̀n pé àwọn àfáà máa ń ṣe wá sínú haram mẹ́ẹ̀. 98 ló kú o, ẹni tí mò ń sọ yìí kú bóyá bí 88, 82. Bùnú bá sì wà láyé ńgbà náà. Inú makbara tí wọ́n sin sí nìyẹn. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ìyẹn fi hàn yí pé ní ayé máa ń change ni, ayé ó máa ń change ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn mímọ́ ni, ó ń change náà la fi ń fi 3 kg láti wọ́n pé 2.5 kg ní ká máa fi yọ zaka. Sáà bí ma 2.5 kg ni támọ̀rọ̀ àti ṣẹ̀yìrì lànà bí dákọ̀, kò dákọ̀ rẹsì, kò dákọ̀ ẹ̀wà, kò dákọ̀ powder milk. Àwọn oúnjẹ tó sì popular lọ́dọ̀ títí wa nìyẹn. Àwọn professor tí wọ́n ń sọ yìí pé ní rárá, òun ò tún ní sọ̀rọ̀ mọ́ lẹ́yìn ilé, yóò bí ó ṣe sọ́jọ́ òfin kú nìyẹn, because tẹ́ ẹ̀ bá ti lè dúró sí di mímọ́, ẹ̀ máa mislead àwọn èèyàn lọ ni. The same thing happen with ọ̀rọ̀ olóṣùdé yìí. You can imagine, tomorrow is 29 of Ramadan, àbí bẹ́ẹ̀ kọ́? Fún àwa tá a bẹ̀rẹ̀ àwẹ̀ ní 18 of February. Ẹ sí pẹ̀lú mi.
No, èní a ti wà ní 28 báyìí.
Àní 29 lọ́la ní Ramadan máa pé 29, àbí bẹ́ẹ̀ kọ́?
Saudi la wà báyìí. Bẹ́ẹ̀ni.
Wọ́n lè sọ fún àwẹ̀ almost all over, almost bí 85%, almost 85% àwọn mùsùlùmí ayé, almost 85% àwọn mùsùlùmí ayé, right, ní àwẹ̀ wọn máa jẹ́ 29 lọ́la, àbí bẹ́ẹ̀ kọ́? Táyà bá ti di 29, kí wọ́n máa ń sọ kí ni wọ́n máa ń sọ? Wọ́n á lọ lọ́mọ owó sùn sí à lè wá ní tí ò lè rí. So pọ́sì kan wọ́n tá lè rí ẹ ṣe ajídì sọ ẹ.
Àwà pẹ̀lú yín sà.
Ọ̀la àǹtún lẹ́sùn máyì.
Àwà pẹ̀lú yín ṣe.
Ṣé yẹ so dáa kí mo mọ̀ yí pé ní ok ká ní inú yàrá tó wà ń bẹ̀ yẹn o, kìnìún kan wà ń bẹ̀. Ṣé mo lè rí kìnìún nínú yàrá tó wà mẹ́wọ̀n? Kí ló fà á?
Kò
Kò sáyè kìnìún bẹ́ẹ̀. 100% knowledge fún mi yí pé ní báwo ni kìnìún máa ṣe débẹ̀ yẹn. Ọlọ́run máa ń ṣe mírìkù, kì í ṣe irú mírìkù báwọn ni yóò ṣe. Oòrùn tó bá fẹ́ wọ̀, tí oòrùn bá fẹ́ wọ̀, sunrise from ní which part? From the east. Sunrises from the east, àyíbẹ̀kọ́? Ibi tá a máa ń dájú kọ ní oòrùn tí máa ń yọ. Ibi tá a máa ń dẹ̀yìn kọ tá a bá ń kírun lòórùn tí máa ń ṣe kíni ní máa ń wọ̀. Látìgbà tá a ti dé ayé, ṣé òòrùn yọ níbi títí máa ń wọ̀ rí? Kí ló tọ́lọ́run wá sì ṣe mírèkù yẹn látijọ́ yìí? Ṣé kò capable láti ṣe ni? Crescent tó bá fẹ́ yọ, ìgbà tóòrùn bá wọ̀ tán ní oṣù ó tó yọ, àbí ẹ̀kọ́? It is logical.
Bẹ́ẹ̀ni.
Ṣé òṣùpá wa yọrí? Ẹlẹ́nìkan tó claim pé òun lóṣùpá báyìí o ní west o, nígbà tóòrùn ò tí tóòrùn wà níta tí ò tí wọ̀. Ẹ sí pẹ̀lú mi?
Sí.
Ṣé miracle ẹ̀ Ibi tí mo fi lọ wo bẹ̀yẹn ni pé ní tomorrow is 29 of Ramadan. It is impossible. Wọ́n á máa pè ní mustahil ruyatul hilal, eh? Qabla wiladatil qamar alal itlaq. It is impossible, very very impossible kí yẹn rójútù tí ò tí sùn. Ẹ gbọ́n mi sẹ́, 29 lálẹ́ ọ̀la ní àwẹ̀ máa pé 29.
Ṣàpẹ́ àwọn ní Saudi báyìí nísìnyí, àwa ti wà ní day báyìí.
Àti wà ní 29, 2 hours náà ló wọ́n difference yẹ.
Sódà kó lè máa yá àwọn tó ń gbọ́ wa online.
Ṣé Ok, Saudi ti wà ní, a ti wà ní 29 báyìí nísìn.
wọ́n á dàgbù mọ́ wọn lójú.
Àkàntì ìbẹ̀rẹ̀ àwẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Àti wà ní 29 àti ìbẹ̀rẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti wọn gbogbo ayé, it is minus láti -1 +1, -2 +2, -3 +3, títí dé -12 +12. Bó ṣe wà nìyẹn. Àwọn kan wà +12. Irú Japan nísìnyí báyìí nísìnyí, àwọn ti fẹ́ máa sínú 29, wọ́n ti fẹ́ máa sínú 29. 8 hours là ń wà ahead of us. It is Saudi 2 hours ahead of us, 8 hours ní Saudi wà ahead of, ní Japan wà ahead of Nigeria. Ẹ wo, 6 hours ló wà láàrin òun pẹ̀lú Saudi. So tí aago bá jẹ́ 12 ní Saudi báyìí, 12:11 ní Saudi báyìí nísìn, ní Nàìjíríà 10:11 náà máa wà. Ní Japan, wọ́n wà ní aago bíi 10 àárọ̀. Ó fi sọ pé ní ẹni tó bá ń fọ, ẹni tó bá ti study àsìkò ìyẹn náà, odidi ẹ̀kọ́ kan ní táwọn yẹn nídìí ẹ̀, tó fi já sí pé ní tá a bá fẹ́ ní unity níjọ́ tá a bá bẹ̀rẹ̀ àwẹ̀, àjọ tá a bá fẹ́ parí àwẹ̀. Ṣé ẹ mọ̀ ní tí àwọn West ṣe tá fi ń lo universal time? Ṣé ẹ pé universal time ó jẹ́ kí gbogbo planning wọn rọrùn fún wọn? Mùsùlùmí ò ní universal time. Universal time ló jẹ́ ká mọ̀ yìí pé ní àwọn Japan +12 ní sí wa, +8 ní fa. Even within àwọn America, within America, time zone America ó fẹ́ tó mẹ́jọ ní within America. So universal time yẹn ló jẹ́ kó rọrùn. So gbogbo mùsùlùmí ẹ bá ṣe wá pọ̀ tó yẹ wáyé náà ní universal time, ká fi Mecca time, ká fi ṣe universal time. Tí aago 12 bá jẹ́ ní Saudi báyìí, kọ́ ẹ pé ní tá a fi ń lo universal time kìíní ẹ àwọn UTC yẹn, káà náà ní kékeré Mecca universal time títí wa, ká máa fi determine rẹ̀. But àti rise àti dé level yẹn, àti dé level yẹn. So ìyẹn ló wá fà pé 29 lẹ́nìí, asámọ̀ yìí pé by aago 12 ọ̀sán èní, 80% gbogbo mùsùlùmí ayé wọn ti wà ní 29 of Ramadan. Ká fi síbẹ̀ bẹ́ẹ̀. Tó bá wá di 29, tó bá wá di 8, 6:35, 6:30 Meccan time, sunset á ti ṣẹlẹ̀.
Tó wọn jẹ́ bí 4 o'clock.
Ní Saudi.
Tó wọn jẹ́ bí
6:35, á máa jẹ́ 4:35 ní Nàìjíríà. Ẹ́n ó ti pé ní òun ó ti wọ̀ ní Saudi síwájú wákàtí 2 tí òun ò tí ì ní wọ̀ ní Nàìjíríà. Tóun bá wọ̀ yẹn, àwọn Saudi ò ní kán lọ lè wá oṣù ní èní, right? Saudi ò ní kán lọ lè wá oṣù. Mo fẹ́ sọ àwọn kíní ni o bẹ́ẹ̀sì pé ní wọ́n believe pé ní àwọn fẹ́ wá ni, even if it is not possible. Why are you searching for what is not possible? Is that sunnah? Kí ló tó lu àsìkò yẹn kó fi ṣe nǹkan mi? It's not searching for what is not possible. Ẹ sì béèrè pé why is it not possible?
Why?
Because the Ramadan moon conjunction ò tí ì ṣẹlẹ̀ for the Shawwal. Conjunction ò tí ì ṣẹlẹ̀ fún Shawwal tá a fẹ́ fi sọdún ní by that time, 6:35 Saudi time. Ó dìgbà wọn kí conjunction tó ṣẹlẹ̀, ó di 2:45, 1:45 p.m. universal time plus one ni. Ó jẹ́ 2:45 p.m. So ti
2:45 p.m. ti gbà.
AM la AM ní òru ní oṣù ó ṣẹ̀ṣẹ̀ move from the east wá sí west. You don't need so oṣù yẹn for anybody claiming sighting ní ọ̀la, ní èní lẹ́ni àti lọ́la ní Nàìjíríà, it is waste of time. Lẹ́ẹ̀fì máa rí pé ní European Fiqh Council, wọ́n ti announce pé ní Friday is the Eid. Oman, wọ́n ti announce. Most of the àwọn Islamic countries kò possible láti róṣù. Ló fi jásí pé ní àwẹ̀ táwa bẹ̀rẹ̀ ní 18, àwẹ̀ tí wàá máa pé 30. Àwọn tán bẹ̀rẹ̀ tó jẹ́ pé 19 wọ́n bẹ̀rẹ̀, 29 làwẹ̀ títí wọn.
Àwọn kan tó bẹ̀rẹ̀ 19 báyìí, mashallah.
So ló jẹ́ àwọn tó bẹ̀rẹ̀ 19 yẹn, àwọn rí i ní n tí wọ́n depend lé lórí ni pé ní wọ́n rí i. Àmọ́ àwọn tá a bẹ̀rẹ̀ ní 18, irú declaration, irú kíní release táwa ní Rabita ní league tá a fi sí, àwa ò sọ pé láwa rí rárá o. Calculations ni movement of the moon la fi bẹ̀rẹ̀ oṣù. Calculation movement of the moon la fẹ́ fi túnu. Mo rò pé gẹ́gẹ́ náà.
Àgbọ́yé. Now ibi tí ẹ̀yà lọ yìí, because ojú ọ̀nà mọ̀lẹ́kíyà la fi ń sọ̀rọ̀, kó lè máa yé àwọn èèyàn wa dáadáa, kán sì máa dàrú. Ẹni tó bá wá ní school of thought tiẹ̀ tó fẹ́ fi sọ̀rọ̀, kó náà bọ́ síta kó fi sọ ohun tó fẹ́ sọ. Ìjẹ́ èèyàn lè da mọ́sàbí méjì mẹ́ta papọ̀ mọ́ra wọn?
Confusion nìyẹn, confusion ni n tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ bá dé Morocco nísìn, 100% àwọn táwọn Morocco, Maliki ni wọn. Gbogbo ṣe sí wọn Maliki. Tẹ bá láwọn èèyàn tẹ máa ń kírun àbí wọn ṣe kíní kankan, bóyá wọn wá láti ibì kan kankan tí wọ́n yẹ pé ní mọ́sàbí mi tí wọ́n ń tẹ̀lé ní kíní wọn ni wọ́n ń tẹ̀lé. N tó fi lè mú kẹ́ ẹ máa mú èèyàn, ó lè ṣeéṣe kẹ́ ẹ máa mú díẹ̀díẹ̀ tó ṣàǹfààní fún yín nínú àwọn mọ́sàbí mi tẹ́ fẹ́ wúlò. Máa fún yín lápèjúwe kan. Ṣé Haji Idris ń gbọ́?
Àgbọ̀ yìí sàn.
Máa fún yín lápèjúwe kan. Àpèjúwe tí mo fẹ́ fún yín ó ní wípé, ṣé kìnìún yóò ti sọ báyìí? Is it going? Máa fún yín lápèjúwe kan. Àpèjúwe tí mo fẹ́ fún yín ni wípé Hanbali school of thought, ó wo kókó mọ́ yí pé ní if a woman, tóbìnrin bá fẹ́ travel, kò gbọ́dọ̀ travel àyàfi pẹ̀lú àwọn márààmù rẹ̀. Hanbali school of thought nìyẹn. Wọ́n wo kókó mọ́ gidigidi ló fi já sí pé ní ìgbà tí Hanbali school of thought wọ́n ẹ̀sẹ̀ adopt rẹ̀ náà ní Saudi as a official kínní, kì í ṣe ní tó pẹ́ o, kò tí wọ 200 years o. So ẹ get mi wá?
Àgbọ̀ yìí.
So because torí pé ní Saudi yìí, mọ́sà mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ń tẹ̀lé ní Saudi. Aláwọn yẹn kan tó ń tẹ̀lé Maliki, aláwọn kan tó ń tẹ̀lé Hanbali, aláwọn kan tó ń tẹ̀lé Hanafi, aláwọn kan tó ń tẹ̀lé kìnnì kan, aláwọn ẹbí tó títí dì sí ni. But àmọ́ ní official tó jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì, Hanbali ni. Now, àmọ́ àwọn school for thought Hanbali, wọ́n sọ pé ní obìnrin ò gbọ́dọ̀ travel àyàfi pẹ̀lú márààmù rẹ̀ o, ọkọ rẹ̀, ọmọ rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, àwọn tí ò lè fẹ́ kó sìn lọ. Ó jẹ́ pé gbogbo àwọn tó máa ń wá sí hajj nígbà náà lọ́hùn-ún títí di bí ọdún 6 sísìn, tẹ́ a bá fẹ́ ṣe físà hajj fáwọn èèyàn àbí físà ọmúra, obìnrin yẹn láti àtàchì ẹ̀ mọ́kùnrin. School of thought Hanbali ló sọ bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí Saudi rí i pé ní eléyìí fẹ́ kó bá wọn, àmọ́ fíkíù Málìkì sọ wípé ní obìnrin tó bá ti lè fọkàn balẹ̀, tẹ́ bá ti lè fọkàn balẹ̀ sí, ó lè dá travel now.
Mọ̀lìkíyà nìyẹn.
Màlìkíyà ni. Wọ́n sì wọnú Màlìkí, wọ́n mú principle yẹn, wọ́n sì adopt ẹ̀. Lẹ́ẹ̀fín rí obìnrin tí fi wọlé wá tí ò sí márààmù tá àtàjà ara mọ́ra wọn mọ́, tọkùnrin mi ò gba bí jáde ṣé bí wọ́n sì fi ń sọkọ rẹ ní airport, mo ti dọkọ ẹ̀ náà nù.
Tó ń túmọ̀ sí wípé a lè dápọ̀ mọ́ra wọn ní tó bá ti fẹ́ wúlò fún wa.
Tó bá ti fẹ́ wúlò, tá bá rí pé ní àlè ní bá fẹ́ wúlò fún wa, á mú ń bẹ̀, á mú. Nígbà tí Málìkì wúlò fún Saudi nísìn tó jẹ́ Hanbali, ṣé wọ́n mú?
Ọmọ.
Tí Málìkì náà bá rí i pé ní nígbà tí àwọn Málìkì náà rí i pé ní Abu Hanifa tó sọ pé a lè fowó yọ yìí, ṣé a mú àbá mú?
Ìjà ní ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nítorí pé mo wá ń ṣe ojú ọ̀nà.
Ká máa wá pera wa ní ọkọ̀ tí ò yẹ, ọkọ̀ tó ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ tó fẹ̀ ni, ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ tó fẹ̀ ni. Bọ́ bá ṣe wá gba ìmọ̀ láyè sí ni wàá fi gbádùn ẹ̀sìn sí. That is the principles. Ó sì ní wo kókó mọ́ nǹkan kan púpọ̀ jù. So
Náà bàbá Mufti, Saudi la wà báyìí fún wa tí à ń gbọ́ wa. Nǹkan kan ṣẹlẹ̀ lénìí, wọ́n ti parí Kùránì kíké, àwọn èèyàn sì ń wò wá, àwọn tó ń bẹ́ Saudi yìí náà ń wò wá báyìí.
Ẹlòmíràn àti wọ́n ti parí Kùránì lé ní ó yẹ ní àná, ó ti di àná báyìí. Nítorí díẹ̀, bóyá ọ̀la lọ́dún, bóyá ọ̀túnla lọ́dún ni, kí ló tó fi ń rí bẹ́ẹ̀? Àwẹ̀ di 28 yẹ ìtakílànà, àwẹ̀ di 28, àparí Kùránì kíké tá a máa fi ń kí aṣáámú, oṣù sàn parí Kùránì lálẹ́ àná. Ṣé ẹ lè ṣàlàyé fún wa tó fi ń rí bẹ́ẹ̀? Because ibi táwọn ẹlòmíì ti máa ń wọlé Nípa wípé àwọn ti parí Kùránì kíké, Kùránì tàràwì, wọ́n ti parí ẹ̀.
Ní kíni? Wọ́n ti parí tàràwì.
Ẹ̀, wọ́n ti parí Kùránì. Àgbọ̀dọ̀ sọ pé wọ́n ti parí.
Gbogbo ìtànṣe yìí, gbogbo eléyìí kò Ànábì ò ṣe gbogbo eléyìí tànṣe yìí, duwawo khatimul Qur'an kìíní kan náfìlà, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ lójú láyé Ànábì.
Sallallahu alaihi wasallam.
Àwọn tí wọ́n jẹ́ tá máa mú nǹkan kankan tá máa ń pè ní wa kullu ma lam yafalu rasul fa huwa bid'a. Gbogbo nǹkan Ànábì ò bá ti ṣe, bídíà ni, bídíà ni. Ṣe eléyìí náà wà á ti ń jẹ́ bídíà báyìí? Eléyìí náà bídíà ni.
Allahu akbar.
Àmọ́ bídíà kìí ṣe gbogbo bídíà ni ò dáa. Bídíà tó dáa wà, bídíà tí ò dáa wà, bídíà tó dáa wà, bídíà tí ò dáa wà. Àwọn innovations kan bẹ tó yẹ pé ní Anabi sallallahu ní man sanna fil Islam sunnatan hasana, ẹni tó bá lálànà kan sínú Islam lànà tó dáa, falahu ajruha wa ajru man amila biha, yóò ní ládàá àti ẹni tó bá tẹ̀lé, àwọn méjì yóò ní ládàá. Ẹni tó bá sì lànà tó bá burú sínú ìlànà rẹ̀ tó láwọn yẹn rí nírìí pé ní mo kàn fẹ́ fi yẹn wọlé ni o, because Malikiya n tó fẹ́ ni àwọn kan kọ́ nínú sí ni pé ní ká dákọ̀ àwọn tíra Malikiya. A organize seminar nílẹ̀ Yorùbá, workshop gidi gan pẹ̀lú gbogbo àwọn imams tó pé inferiority complex ó ti wọ́rí wọn.
Kai.
Àwọn èèyàn ẹrù, àwọn èèyàn ti fi nǹkan kékeré báyìí, wọ́n ti fi tẹ̀ wọ́n, wọ́n sì ju ohun tí ń bẹ lọ́wọ́ wọn kalẹ̀.
Allahu akbar.
Àwọn Christian, àwọn Jew la mọ̀ yìí pé wọ́n sọ pé ní 3 in 1 àbí three, àbí àwọn oná ní 3 in 1.
Mẹ́ta lọ́kàn náà ni.
Mẹ́ta lọ́kan. Ṣé mọ̀ pé ní àwọn mùsùlùmí kan náà nísìn, àwọn náà ti ń polówó 3 in 1, Tawhidu Salusi. Ẹ̀ mọ̀ tán pé ní Tawhidu Salusi?
Ìjà ẹ̀là ó.
Ẹ̀ mọ̀ tán pé bẹ́ẹ̀, ẹ̀ mọ̀ tán pé ní Tawhidu. Gbogbo òbí tí ò bá wà very careful pẹ̀lú àwọn ọmọ tí ń rán lọ léèwé, àwọn Islamic schools yẹn, wọ́n padà di terrorist mọ́ wọn lọ́wọ́ ni, mọ́bí wọn lọ́wọ́ ni, true ideology tó ń kọ́ wọn. Ó ẹ̀ sí pẹ̀lú mi. Mo máa ń sọ̀rọ̀, mo ní àwọn evidence tí mo gbẹ́sẹ̀ lé rẹpẹtẹ lóríṣiríṣi ṣe as a researcher, as an Islamic thinker. Tawhidi mẹ́ta lọ́kan ó ní tawhidi ṣe pé àwọn Christian sọ pé ní Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tawhidi sàlùsì náà wà wà Ọlọ́run rùbùbíyà, Ọlọ́run olùyíyà, Ọlọ́run asma wa sifat. Tawhidi mẹ́ta lọ́kan nù. Orí wọn mọ̀ gbóná nísìnyí, míì ti ń sọ pé tawhidi mẹ́ta lọ́kan ẹ̀ sì ní kí nìdí?
Ó fà á, kí nìdí?
Gbogbo àwọn tó ń kílèmù pé ní àwọn ní sálàfì yìí, àwọn ló ní tàwídì mẹ́ta lọ́kan yìí. Ẹ wá béèrè lọ́wọ́ wọn. Èmi ti challenge wọn, mo challenge gbogbo wọn pé ní ẹ kàn tí ẹ mú wá sàábì kan, tábì kan, ó di mélòó? Tábìwò tábì kan. Ẹ kàn tí ẹ mú wá àáfàá kan, ìmáàmù kan láàrin 100 ọdún 3, àwọn tá a pè ní sálàfù tí wọ́n pín tàwídì sí mẹ́ta, wọn ò rí mú wá dì sí, wọn ò rí èsì dì sí. Bídíà ni àbí èsè bídíà?
Bídíà.
Eh?
Bídíà ni.
Odidi program ń bọ̀ wá lórí tàwídì yẹn tá a máa fẹ́ lójú rẹpẹtẹ. So à ń wá ń ṣe tàjúdù, à ń ṣe kùránì, à ń gbogbo àwọn kíní wọ̀nyí, ìgbìyànjú ni, kò dẹ̀ sí ní tó burú jù ń bẹ̀.
Kò sí ohun tó burú bẹ́ẹ̀.
Ìgbìyànjú ni, kò sí ní tó burú jù ń bẹ̀. Súnà tó dáa ni. Ṣé àwọn èèyàn tán wá sí umra nísìn, tán lọ sí haram, tán lọ lè ṣàdúrà nísìn, ṣé wọn ò ní gbalada?
Wọ́n gba ládàá.
Sẹ́kọ̀ọ́ ayé kọ́mọ̀ sùn nínú ilé lọ. Ẹlòmíì ò ṣeun, kò yẹn láfìlà bẹ́ẹ̀ láyé rí. Tó bá wá ṣàdúrà ní máa yẹn láfìlà bẹ́ẹ̀. Ṣé súnà tó dáa ní àbẹ́ ṣe súnà tó dáa?
Súnà tó dáa ni.
Wọ́n sì gba ilé ìwọlé, wọ́n wá gba àwọn súnà.
Ṣé ẹ̀ ń jókòó yẹn pé bídíàtul hasana, bídíàtul hasana, bídíàtul hasana, which means ìwé eléyìí náà bídíàtul hasana ni. Táwọn lóyún náà bá lọ tí wọn mọ́ irú nǹkan nípa bídíà eléyìí, bídíà tó dáa náà ni, ká gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alhamdulillah.
Ah, Ànábì kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Sallallahu alaihi wasallam.
Àbí kọ́ wọn lẹ́kọ̀ọ́?
Ó kọ́ wa.
So èèyàn mélòó ló fún sàtífíkẹ́tì?
Mẹ́wàá náà la kà. Mẹ́wàá la kà.
Sàbíkìtì àlìjẹ́nà nù. Èèyàn mélòó ló fún sàpé ní ẹ̀kọ́ tí mo kọ́ yìí o, o ti wá di dókítà o, mo fún ọ ní PhD o. Ẹ̀kọ́ tí mo kọ́ yìí o, o ti di master o, mo fún ọ ní master o, mo fún ọ ní BSc o.
Ṣẹ̀sìn tó ń jẹ́
The word PhD, innovation PhD, àwọn kèfèrí ni wọ́n ní.
Innovation PhD.
Bẹ́ẹ̀ ni, àwọn Christian Pope, àwọn kílẹ̀ ń pè é, àwọn ni wọ́n, àwọn tán lọ ń rí di theology.
Okay, theology.
Àwọn náà bẹ̀rẹ̀ sí ní fún wọn, àwọn náà bẹ̀rẹ̀ PhD certificate.
Bible
Ìwọ tó wá jẹ́ àáfàá tó yẹ pé tawhid ló ṣe, àbí sharia ló ṣe, àbí fíkìú ló ṣe, wọn náà wá kẹ́kọ̀ọ́ débi pé wọ́n fún ọ ní PhD. Ta ló fi tiẹ̀ kọ́ ṣe? Àjíṣà yẹ gbọ́.
Àgbọ́yé.
Ta ló fi tiẹ̀ kọ́ ṣe? Ta ló fi tiẹ̀ kọ́ ṣe? Ó fi tí kọ́ ṣe kèfèrí sànàbí fún wọn PhD ni. Àbáwọn èèyàn ọmọ Kùránì ká lójú ilẹ̀ ayé ànábì.
Sallallahu alaihi wasallam. Ó ṣe wáyé dáadáa báyìí. Ọ̀rọ̀
Tó já sí pé ní tó bá pè akọ rẹ, tó bá pè ọ kìnìún kan ustaz, kìnìún kan, kìnìún kan, kìnìún kan, tó wọn bá ti fi dọ́kítúrù sí dọ́kítúrù yẹn, bídíà ni.
Ànábì ò pé nìkan dókítà lójú ayé.
Kó tó
Àwọn òfáàsì sì ń bẹ.
So àbòsí mọ̀ pé wọ́n fẹ́ distort story dẹ́, wọn ò fẹ́ dáadáa fún mùsùlùmí. Ẹ jẹ́ kí gbogbo aká padà nínú àwọn tíra tó ní adákọ olóògùn Ọlọ́run tí ààrẹ bá ti lọ tán ní state by state, àwọn máa organize, because àwọn kan ti dàrú gidi gan tààrà, ti dàrú gidi gan tààrà. Kò jẹ́ káwọn èèyàn mọ ibi tí wọ́n ti ń bọ̀ wá. Wọ́n ti fẹ́ gbá wa kúrò lójú ọ̀nà mọ́sàbí tá à ń tẹ̀lé, tá a bá wọn tá à ń tẹ̀lé. Wọ́n ti da mọ́sálásí rú látara pé ní wọ́n rí pé ní ìmáàmù tí ó fẹ́ ń kírun fáwọn yìí, alhamdulillahi rabbil alamina arrahmani rahimi maliki yawmiddin, ní tí ìmáàmù yẹn máa ń kànú Kúránì ní ń ká. Wọ́n ti wá ní gángọ̀ pé ní àwọn ò ní wọlé tí ìmáàmù yẹn bá ń kírun. Ẹ jẹ́ kí ìmáàmù yẹn kírun tán. Tó bá kírun tán, wọ́n lè fi wákàtí kan sàlọ́ alẹ́ àlọ́lá. Tó bá wọlé, wọn àná ọ̀yá ètò still still yà sílẹ̀. Jàmọ́ tún wá pé mélòó ní mọ́sálásí. Ìmáàmù Málìkì sì kọ̀ yí pé ní a gbọ́dọ̀ kí jàmá méjì nínú mọ́sálásí kan lórí ìrun kan. Ìwọ tó o bá pẹ́ tó o lè bá jàmá yà á dárun rẹ kí ni tọrọ fẹ́ kọ́ sí kí o sì kalẹ̀ sínú mọ́sálásí nìyẹn.
Ó fẹ́ dá wàhálà lẹ̀.
Ìyẹn ló mú tẹ́yà sí pé ní tí àwọn pé níjọ́ òun tá a bá kí tá a bá ń kí ásámú nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti mísì ìṣá ìkẹ́ tó dé tán bá ń kásámú lọ́wọ́, ìmáàmù ó sọ fún làdáni pé ní bá mi sọ fún ẹ pé ní ẹni ó bá pẹ́ lẹ́yìn
Kí ṣáyà ìṣe pé pérépéré.
kó wá bá wa lẹ́nu.
Tàràwí.
Torí pé ní ìmáàmù Málíkì yóò gbà ká kírun ọ̀ranyàn lẹ́yìn ẹni tí ń kí náfìlà. Àwọn ni wọ́n dé náà gbé fíkíù sọnù wọn dé. Bẹ́ẹ̀ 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 láwọn kékèké tá a kà kún yẹn, nǹkan dẹ̀kẹ́ ní.
Allah akbar. Now, ibi tí adé náà ni ọ̀rọ̀ nípa Eid al-Fitri. Question wa jẹyọ nípa Eid, nípa ààyè tá a ti ń kí Eid. Ah, irú báwo ni distance àbí irú àwọn ààyè wo la lè ti kí Eid? Because àgbẹ̀ káàkiri ń sìn, eléyìí náà kí Eid tiẹ̀, eléyìí náà tó pé mi ò tẹ̀lé mọ́sí àbíbá, èmi náà kí Eid tèmi. Kíní, àwọn tí wọ́n sì ti jẹ́ àwọn aṣíwájú, wọ́n ti ní Eid prayer ground tí wọ́n ti filẹ̀. Ǹjẹ́ èèyàn lè lọ dá Eid tiẹ̀ kalẹ̀ àbí kó dá sáàárín ìlú kalẹ̀?
Yìí tó dáa jù sẹ́rí, àdánwò tó kó bá wa láyé lénìí ni pé ní gbogbo wa la fẹ́ jọ̀gá. Gbogbo wa tá a bá ti ní mọ́sálásí téèyàn bíi mẹ́rin márùn-ún tí ń kírun lẹ́yìn wa, ìrun rátìbí, àmọ́ wa bá ṣe fẹ́ sọ di jímọ̀, àmọ́ wa bá ṣe fẹ́ sọ di ìrun jámíù, ìrun ìjọ yídì. Sọ wọ́n sọ fún wa pé bẹ́ẹ̀yàn bá jẹ ìmáàmù, sọ sọ fún wa pé ní gbogbo tó bá wò lè jẹ́ tó bá ti ń kírun lẹ́yìn yẹn, àìmọye ẹni tí ń kírun lẹ́yìn èèyàn, ẹni tó ń kírun lẹ́yìn èèyàn, gbogbo wa kọ́ la máa jẹ́ ìmáàmù. Àdánwò ni àfa àbẹ́sẹ̀ nímọ̀ tó yẹ, ẹ gbọ́dọ̀ dá ẹ ti pọ̀ kọjá kí máa kírun lẹ́yìn aláìmọ̀kan.
Ọ̀ tí ò dáa ni.
Ah ah, Ara nǹkan tó ń kọ́lẹ̀ bá wa nìyẹn. Ní street kan ẹ mọ̀ rí jẹun. Ẹ imagine kí sọ pé street kan tó gùn like 10 kilometre àbí like 5 kilometre or bí 2 kilometre, kó jẹ́ mọ́sáàsì kan àbí mọ́sáàsì méjì ló wà níbẹ̀. Bí spirit Islam unity tọ́lọ̀ fẹ́ ká sí ah chief ẹ̀ ju pé ní láàrin street kan lọ kẹ́ ẹ mọ̀ rí mọ́sáàsì bíi 20. Kí lẹ fẹ́ achieve mẹ́? Ẹ sọ fún mi. Nothing.
Tí Eid wa ń kọ́ báyìí?
Ó náà ní mo ti ìdí yẹn ló tẹ á worst jù, wàhálà ó worst jù gan.
Because ẹlòmíì gan mọ́ṣáláṣí ẹ̀ ó sọ di Eid.
Máàlìkì ní ká jẹ́ kí ìmáàmù Máàlìkì a máa ń wá ilẹ̀ ìdì síbi tó jìnnà táwọn tí ó gba àwọn èèyàn, táwọn èèyàn ó máa wá fún wa péjọ síbẹ̀. Tí ò bá wá sí, a lè kírun mọ́sálásí, àbí tí àdúgbò bá wà, a lè kírun mọ́sálásí àdúgbò ká fi kí ìdì sẹ́gẹ̀tì wọn, àbí tó yẹ pé ó bá máa kónira bá àwọn ènìyàn pé ní ibi tán lọ yìí ti jìnnà jù, kò tẹ̀ sílẹ̀ mẹ́, ẹ sọ mọ́sálásí yẹn, mọ́sálásí tí ń kírun jímọ̀ yẹn náà, ẹ fi kírun Eid ti.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Kí Ọlọ́run ṣàjẹ́ kí a rí yín pẹ́sẹ̀. Ọlá alùbáríkà tí àná Muhammad. Ibi tí adé báyìí nísìnyí, òun náà ni kí a máa gba ìbéèrè àti ìdáhùn fún láàrin ìṣẹ́jú 5 fún àwọn tí a bá fẹ́ pè wọlé ní àbá àti a fẹ́ text message. A ní 5 minutes láti ṣe eléyìí. Kí Ọlọ́run ṣàbà wá ṣe ní ìrọ̀rùn. Ṣé ìbéèrè wà ń bẹ̀?
Wọ́n sọ pé kí ló wà preferable láti zaka, food or money?
Ibi tó èyí tó bá ẹni tẹ́ fẹ́ fún ní tó bá prefer.
Ìdáhùn ni wípé ẹni tí a fẹ́ fún ohun tó wúlò fún, tí ó ṣe láǹfààní, bó ṣe wo ló wúlò fún ni, bó ṣe oúnjẹ ló wúlò fún ni, òun náà ni ká ṣètò fún nítàn. Ṣé bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀ ni, ó ṣe rí nù, ó ṣe rí nù.
Wọ́n tún sọ pé kẹ́ expatiate lórí the fact pé láyé John, gbogbo zaka, imam ni wọ́n máa ń pè fún.
Bẹ́ẹ̀ni, zakat tó jẹ́ ṣe pé ìmọ̀ tó pé Imam Maliki, oúnjẹ ló fara mọ́ púpọ̀ jù. So Imam Maliki wá sọ yìí pé ní ká máa gbé oúnjẹ yẹn, ẹ kó lọ fún imam. Ìmáàmù ni ó wàá wo àwọn èèyàn tí, torí pé ní ìmáàmù òun ló máa fẹ́ ní access sí tálákà tó lówó nu mọ́sálásí. Òun ló máa ń kírun wákàtí márààrún, ó sì mẹ́tọ́ yẹ pé ní yóò wá kásùbà, yóò wá káyìlá, yóò wá káyìlá. Ẹlòmíì yóò jókòó mọ́sálásí, yóò mọ mọ́ pé àwa ẹ lọ́bi iṣẹ́ ni, wàláhì àwọn ṣẹ̀ṣẹ̀ ń wáṣẹ́ ni. Àwọn ènìyàn ó máa ní access sí àwọn èèyàn tó máa wò pé ní eléyìí tó fi fà á tí ò fi kó omi kan tí ò ní mi kan tí ń lọ yìí, eléyìí ò tí ì lọ́nà ni o, kò tí ì lọ́nà gbégbá ni o. So tó bá ti òun ló máa mọ datas àwọn tó jẹ́ tálákà nu mọ́sálásí àbí ládùúgbò, a ní ẹgbẹ́ lọ fún bàbá alágbájá. Kí wá ṣe ìmáàmù náà tó bá dá jáká lọ́jọ́ fún tí wàá sí ṣọ́ọ̀bù oúnjẹ foodstuff fún ìyàwó rẹ̀ níjọ́ kẹta ọdún pé ní ìyàwó eléyìí náà ti tó sí ṣọ́ọ̀bù fún ìyàwó òun. Ojúṣe àwa mùsùlùmí láti tọ́jú ìmáàmù gan, tójú rẹ̀ ó fi kó ń bi láti má gbé mú ojúṣe rẹ̀ dógóńgó. So mo rò pé ní ká dá dúbà.
Bẹ́ẹ̀ni, kò sí ìbéèrè wọn. Insha Allah bi qudratillah. Èyí tí ó kù náà ni kí ẹ ṣàdúrà fún wa sà, kí Ọlọ́run ṣáà jẹ́ kí a rí pẹ́.
Tọ́ adúpẹ́ lọ́lọ́run.
Alhamdulillah.
Imam Sadala ó yẹ kó wà níbẹ̀, àmọ́ wọ́n lọ ó kù sínú haram. Kọ́lọ́n kó bá gbẹ̀dúrà wọn. Gbogbo àwọn àfa wáwátá ni a ṣàdúrà fún. Wọ́n á ṣàdúrà fún my PA, Alhaji Olùṣèyí Lamari Mama, my PA nu, PA tó ju PA lọ, kò sí wàhálà, àwọn òní sá ìsì mi ní mi lọ́wọ́ yìí tó kọjá. Mo ṣàdúrà fún Ustaz Idris, wàláhì àfa dáadáa ni, àfa dáadáa ni. Mo wọ́n fi hàn yí pé láwọn fẹ́ràn mi. Ẹnjọ́ tí a fẹ́ ẹ̀ pé a wá sí Saudi ní September, hòtẹ́ẹ̀lì ta lọ́ọ̀sì náà ni tá a lọ, ó kú ọ̀la tá a fẹ́ wúyè ni mo lọ, lòun ṣẹ̀ṣẹ̀ ń dé Mọ́kà. Àwọn olóde wù ú pé kóun wá síbi wúyẹ̀ ní, àmọ́ pẹ̀lú ògbó Ọlọ́run, ó ní níjọ́ wúyẹ̀ yẹn, ó ní mo jẹun ní umura kan, ó lóun máa ṣe umura fún mi níjọ́ náà lọ́hùn. Bóyá umura tó ṣe níjọ́ Ọlọ́run fi jẹ́ gbogbo ẹ lọ bó ṣe lọ́hùn.
Ọlọ́run sábà mi sàlékún dáadáa fún ọkọlá ní ọmọ àwọn àlùfáà tí wọ́n tẹ̀lé wa náà.
Àmín. Sheikh Saidi.
Sheikh Saidi Abdulkadir, adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run kó bá wa dúró tì yín, Ọlọ́run kó bá wa gbé yín. Àwọn tí wọ́n wá láti Dubai, ṣàdúrà fún yín.
Ẹ̀sùn wá from war zone àbí from comfort zone, war to war zone ní àwọn pé ní.
A ṣàdúrà fún àwọn ará Dubai, kékeré ẹkùn, ńláńlá ẹkùn. A ṣàdúrà fún everybody, gbogbo àwọn èèyàn wá lé tó yẹ tá àjọjọ máa ń wá tó ń lè wá, chairman àbí Alhaji Àyànwálé, a ṣàdúrà fún wọn. A ṣàdúrà fún Alhaji Nasir, Haji Maruf, Haji Muftaudeen, gbogbo àwọn èèyàn mi tájọjọ máa ń wá tó yẹ pé ní ẹ̀rọ ogun yìí náà ní bà wọn ni wọ́n fi wá wọn náà. Àwọn táwọn bá fira wa sọ́lọ̀ ńkọ́, àwọn náà dé dáadáa, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan bí.
Kò sí nǹkan kan.
Kò sí-
Ẹnì kan jẹ́ mọ̀ yí pé ní nǹkan kan. Ọlọ́run sáà ọ̀sà jọ̀lẹ́ nǹkan kan. Yakub náà mo ṣàdúrà fún everybody nílé, gbogbo àwọn jàmáà wa tàwa tá a là sí, gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn mùsùlùmí ayé, gbogbo àwọn pàìpàá látàsọ àbábá Mudirul Markaz, àgbẹ̀yìntẹ́yìn sí ọmọ àwọn bàbá dáadáa. Ní ọba mọ Sheikh Adam, tẹ́ bá mọ Mudir, ẹ ti mọ Sheikh Adam, ẹ ti mọ Sheikh Adam pé ọlá yẹn pọ̀ kọjá kò irú ẹnu tọ́lọ́run ṣe yẹn, ó sọ nínú ẹni tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún láàfáà nílẹ̀ Yorùbá. Àrólé ṣe pàtàkì púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ló fàrólé kalẹ̀, ọ̀tọ̀ ni tí bàbá ń ṣe, ọ̀tọ̀ ni tó ń ṣe, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn ò jọra wọn. Tí kì í bá ṣe lọ́pẹ́lọpẹ́ Markaz ni Àṣàyíra Máàlìkì àti kó nílẹ̀ Yorùbá. Sásìtì sògbọ́ ẹ̀sọ́ lé kí ńláńlá tó ń bẹ nílẹ̀ Yorùbá tó yẹ pé mọ́sàì Máàlìkì ni wọ́n sì wà lórí ẹ̀ títí sìn. Wọ́n ti lọ́lẹ̀ lárúbá, gbogbo kọ̀rúkọ̀rùmù lẹ̀ lárúbá ni wọ́n ti kó wà. Wọ́n bá kó kọ̀rúkọ̀rùmù lẹ̀ lárúbá, sọ wọ́n máa ṣàǹfààní fún wa? Kó lè ṣàǹfààní. Gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ọ̀fẹ́ àgbákò ní. Gbogbo nǹkan ọ̀fẹ́ àgbákò ní. Nísìnyí àwọn alálẹ̀ nísìnyí wọ́n ti reverse, wọ́n ti ń reverse, wọ́n ti ń review gbogbo curriculum ẹ̀ nísìnyí. Wọ́n rí ní wọ́n rí ìgbà tí wọ́n táwọn tẹ ibi tẹ́ ti gbà wáyé tẹ́ ti ń review rẹ̀, ìgbà yẹn lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá kanra mọ́ pé ní ẹ̀ mọ̀ fáwọn èèyàn lọ́kọ̀ ọ̀fẹ́ sẹ́ni pé nàdá ò ti dé. Wọ́n rí i pé ní kíní yẹn ò pay àwọn extremism tí ń bẹnu tíra yẹn ò pay àwọn. Hate speech àkọ́kọ́ nìyẹn. Hate speech ó wà nínú àwọn tíra àwọn, gbogbo àwọn Imam Sudesi, gbogbo àwọn bùnbà, gbogbo àwọn gbàgbàtà ni wọ́n ní àwọn nǹkan tí wọ́n kọ tó yẹ pé ní is absurd. Ìgbà yẹn làwọn ṣẹ̀ṣẹ̀ wá gbà. So kọ́lọ̀ ń kó wọlé àná Muhammad kọ́ wọlé àti tóbi rẹ̀, ọlọ́mọ dàlú mọ́ a lórí.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́mọ jẹ́ kó dàrú.
Àmín.
Orílẹ̀-èdè Saudi náà tó yẹ pé ní kíbla gbogbo wa ni tá a máa ń wá gbogbo gbà, ọlọ́mọ jẹ́ kó dàrú. Tó bá dàrú nísìnyí, àwọn náà ò ní lè wá bí tá a wá yìí nísìnyí. Ẹ wò gbà tí kòrónà dé,
Bẹ́ẹ̀ni.
nígbà èèyàn mẹ́ta mẹ́rin wá wà nú aráàmù tàwáàfù, àdánwò ńláńlá ni. Kí wàá láyé tó bá jù báyìí lọ, tani ẹ wo bẹ́ẹ̀ yẹn ṣe kún ní 27, ẹ tún wọ́n lé ní náà bó ṣe kún.
Kò sọ́nà.
Kò sọ́nà. Kí wàá lára ṣẹlẹ̀, ọmọjà tá ká tó ríru kòrónà yẹn mọ́ o. Bóyá báyé bá fẹ́ parẹ́, yóò sì padà ṣẹlẹ̀ o. Bàtà bá fẹ́ parẹ́ ní ẹ̀kú mọ̀jẹ̀ ó sojú wa o.
Àmín.
Ọlọ́run kó ṣàánú o. Ọlọ́run Ànábì Muhammad. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.